نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وصحبه ومن والاه. السلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn ìgbà tí a dúpẹ́ fún Ọlọ́run ọba Allah, ọba alágbára, ọba aláàánú, ọba tó ní ètò, olóní ìgbà, olọba mú tó ṣe wọ́n ṣe é, tó bá fẹ́ kó ṣẹlẹ̀ náà ni ó ṣẹlẹ̀. Ntí Ọlọ́run ọba ọba lọ́wọ́ sí kí gbogbo ayé ó péjọ lérí kó wáyé, ẹ̀tẹ́ náà lábàbọ̀ bẹ̀. A dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala tó ní ká máa ṣe nǹkan lénìí tí ò pé kí nǹkan ṣe wá. A mọ̀ lóore torí pé lójoojúmọ́ méjèèjì náà ní máa rìn, ń tá a ṣe àti tí ó ṣe wá. Bàbá wa jí, ń tá a ṣe làwa máa ń rò gbogbo wa. Kódà ń tá a ṣe níbi ọdún 2 síbi tá a wà yìí, òun láà máa rò. Ǹjẹ́ ẹ̀rẹ́ nìkan kọ́ mọ plan wípé tọ̀ tí mo plan yìí káti ẹ̀ láàrin oṣù tó bọ̀ káfà rẹ̀ kù pé oṣù mọ̀ kí n sì kú àní sọ ní tá a ṣe òun tá a ṣe òun tá a ṣe, àwọn èyí ronú pé nǹkan ṣe wá. Àwa bí Allah subhanahu wa ta'ala, ń tí a máa ṣe ní dáadáa, Ọlọ́run jẹ́ kó pọ̀ ní ìsẹ̀mí wa. Kọ̀ wá sí bílẹ̀ ayé ṣe wulẹ̀ kó rí tó nǹkan kan ó ṣe wá, ṣùgbọ́n tí ó máa ṣe wá, Ọlọ́run má jẹ́ ó bà wá lẹ́sìn jẹ́ o, má jẹ́ ó bà wá ní ìmánì jẹ́. Ọlọ́run má dá wa lágara. Kéèyàn máa lọ kó fẹsẹ̀ kọ lásán, nǹkan ṣe náà kàfàrà náà sì ni. Abẹ́ Allah subhanahu wa ta'ala, ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run kò ṣe wá pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú tá a fẹ́ máa ṣe tó wù wá ká ṣe láyé. Ọ̀kan náà ní tá a jókòó tì í, àti àwa tí a ń lọ, àti àwa tí wa alaikum salam, àtàwa tá a ń lọ, àti àwa tí a fi jókòó, a fi pọ́n àwọn ọmọ ẹ̀yà wa tí ń lọlé, àwọn tí wọ́n ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa àti fún gbogbo wa náà lápapọ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá wa fi eléyìí sínú mizan hasanatina yawma la yanfa'u malun wala banun illa man ata Allaha biqalbin salim. Ẹ má bínú, máa bẹ̀rẹ̀ kíkí láti apá ọ̀tún. Àwọn dókítà wa tí wọ́n bá wa sọ̀rọ̀, àwa tó kù wọ́n ní à ń yá dókítà jẹ́ ni, àwọn alábẹ́rẹ́ ni wọ́n ní dókítà. Bó tilẹ̀ jẹ́ pé àwọn alábẹ́rẹ́ náà tún padà tún gboyè dókítà náà, so wọ́n tún di pòfẹ́sọ̀ náà. So àwọn amọ̀ta ló ní nínú ajẹ́pọ̀kọ tó dáa ló kọ ẹ̀, tí ò bá dáa ni wọn ò ní jà sí ẹgbọ́n kẹ́nìkan jà sí fúnra wọn náà. So Ọlọ́run ò ní jẹ́ ṣiṣẹ́ ṣe o. Èyí tẹ́ ẹ wí fún wa láàárọ̀ yìí, a ti rí ẹ̀kọ́ tó pọ̀ àrímú ń bẹ̀. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala, ọlọ́mọdé yìí ní òṣìṣẹ́ ṣe o. Ọlọ́run bá kí ìsẹ́yìn náà, ọlá àti tóbi Ọlọ́run. Mo fi tí mo fi kí gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì níjókòó, kí Allah subhanahu wa ta'ala kó má yẹpẹrẹ nìkọ̀ọ̀kan wa. Mo kí àwọn fadilati sheikh, àwọn mashayikh tí wọ́n wà níjókòó, àti máa dákọ̀ wọn ó tóbi púpọ̀ lẹ́nu mi. So Ọlọ́run ọba kó bá mi pọ́n yín lé o, Ọlọ́run má fi àbùkù kàn yín. Mo kí àwọn bàbá wa fadilati Sheikh Alwalid Yusuf Àìkọ́rẹ̀, hafidhahullah wa ra'ah. Ọlọ́run kó bá kíyèsí yín o. Ọlọ́run dájà dùnú fún yín báyìí, Ọlọ́run má jẹ́ ó parẹ́ láéláé. Ẹ̀ ń bẹ láyé ni ẹ̀ sí láyé má, Ọlọ́run má jẹ́ ó parẹ́. Ọlọ́run wá járe yín pẹ́, kẹ́yìn náà ó tún rí dáadáa yìí pẹ́, bi rahmatihi ya arhamar rahimin. Bí mo ṣe tọrọ fún yín, Ọlọ́run kò ṣe bẹ́ẹ̀ fún mi náà, kò ṣe bẹ́ẹ̀ fún gbogbo wa lápapọ̀. Àwọn bàbá wa tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ yín àkìyín, Ọlọ́run kò ṣe dáadáa fún yín o. Àwa padà sọ́dọ̀ àwọn ìmáàmù wa tí a bá lérí ọ̀rọ̀ ń bàtà wọlé. Gbogbo àdúrà tẹ ṣe pátá, ọlọ́mọṣẹ́ tí ó gbà ó, Ọlọ́run tí ó gbà. Èyí tẹ́ ṣe fún àfáà wa Ibrahim Àìkọrẹ, Ọlọ́run tí ó gbà. Èyí tẹ́ ṣe fún ìdílé Àìkọrẹ lápapọ̀, Ọlọ́run tí ó gbà. Èyí tẹ́ ṣe fún gbogbo àwọn jàmáà lápapọ̀, Ọlọ́run tí ó gbà. Èyí tẹ́ ṣe fúnra yín náà, Ọlọ́run tí ó gbà.
Rahmati ya arhamar rahimin. Mo wá kí Fadilati Sheikh Ibrahim Ayikore Abu Fatima, abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní wòye ìsín àjọjókòó báyìí náà. Ọlọ́run tún ní kí àjọjókòó báyìí. Abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run má ṣe lè lọ́kàn tó kù fẹ́ni kọ̀ọ̀kan wa o. Dáadáa báyìí, Ọlọ́run jẹ́ púpọ̀ ní gbèsè ayé wa. Máa lò wá ní sábàbí dáadáa, máa lò wá ní sábàbí aburú. Ọba tó ga lọ́lọ́run, dáadáa ó máa ṣẹlẹ̀, aburú ó máa ṣẹlẹ̀, àwọn kan náà ni ó máa lò sábàbí. Àwọn sábàbí ìtọ́lọ́run wá ń lò wáyé, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba kọ́ látóbi rẹ̀, ọba lọ́rẹ̀ mi o. Ọlọ́run jẹ́ kẹ́ ẹ dàgbà lórí dáadáa, ọlá àti tóbi Ọlọ́run. Bí mo ti tọrọ fún yín náà, Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà o, ṣe bẹ́ẹ̀ fẹ́mi náà o. Èmi máa ń sọ ọ̀rọ̀ kan wípé nínú àwọn gbólóhùn tó yẹ ká máa tún ṣe ní èdè Yorùbá, òní kọ́ ọmọ kékeré máa sọ níwájú àgbàlagbà pé gbàtà wà kéékèèké kí ni ọ́. Bóyá ìbára tí ò bá dáa ni pé ńgbà tá a sì tún kéré jù báyìí lọ, àbí Yorùbá yóò fẹ́ clear pé ńgbà tá a sì tún kéré tún jù báyìí lọ, a máa ṣe báyìí. Ṣùgbọ́n kọ́mọdé wà wájú àgbàlagbà kọ́mọ ní arántí ìgbà tá a wà kéékèèké kí ni ọ́ báyìí náà, ọmọ èké náà ni wà. Ọlọ́run kó já dàgbà dáadáa o. Síwájú àwọn bàbá tó ń jókòó láti máa sọ pé ńgbà táwa kéékèèké, wọ́n máa sọ pé kí ni ọ́. Àbọ̀mọdé sọ fún bàbá rẹ̀ pé bàbá ẹ sábà pé mi ní ìsọmọdé ẹ kí wàá ní ọ́ níwájú bàbá rẹ̀. Gbogbo àwọn gbólóhùn yìí, ẹ jẹ́ ká mú kúrò ń bẹ̀. So mo fẹ́ yín o kí àwọn MC wa. Gbólóhùn kan ń bẹ tí kì í tẹ́ mi lọ́rùn kéèyàn máa pè mí bẹ́ẹ̀, kéèyàn máa sọ pé àfa wa gbogbo wa, rárá o, ní àgbà àfa gbogbo wa, rárá o. Ní bó mo lè fẹ́ jẹ́ àfa gbogbo ẹ̀ tó wà ní jókòó, èmi mọ kọ́ ṣèkì kéwù ni, àbí mo kọ́ yín kéwù, àbí mo kọ́ àfa, bó mo lè wá jẹ́ àgbà àfa? So bóyá mi rò pé mi gan kọ́ yín kéwù. So akẹgbẹ́ náà lájọ jẹ́ nínú wíwá mà. Abẹ́ Allah subhanahu wa ta'ala, kọ́lọ̀ kó yọ́nú sí wa, kọ́lọ̀ kó gbà níjọsìn lọ́wọ́ wa, birahmatihi ya arhamar rahimin. Abẹ́ Allah subhanahu wa ta'ala, eléyìí tí a tún máa jọ wí láàrin ara wa lénìí, Ọlọ́run jọ̀ọ́ ṣe wá láǹfààní, kọ́lọ̀ kó má ṣe ní okùnfà burú fún wa, birahmatihi ya arhamar rahimin. Èmi ò ní lè sọ̀rọ̀ púpọ̀ nítorí pé abala kan nínú tí mo fẹ́ sọ, àwọn dókítà ti sọ. So àwọn abala kejì tí wọn ò yà síbẹ̀, abala náà ni èmi ó sọ̀rọ̀ ní agbègbè rẹ̀, torí pé ẹ̀sìn wa bó ṣe dá sí ètò tẹ̀mí ló dá sí tara. Àwọn àfáà wọ́n ní kí ni hikma tó ń bẹ níbi tàwáfù alqudum tàbá ọkọ̀ wọ hajj, tàwáfù àkọ́kọ́ tá a máa ń ṣe. Ẹ rí i pé ipò orí ẹ̀mẹ́ta àkọ́kọ́ àrọ́mẹ́lù tá a máa ń ṣe, táwọn àmọ́ ìjọ díẹ̀ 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 àwọn ọkùnrin wọn lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní wọ́n béèrè wípé kí ló dé tá a fi máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ànábì sallallahu alayhi wa alihi wa sallam, ànábì ní a ti kú Mákà ti pẹ́, nígbà padà wá ṣe hajj, àwọn ará Mákà wá ń wọ̀n pé àwọn wo làwọn tán wọlé débi ti pàwọ́ yìí tí wọ́n rù yìí. Ànábì tó bá rí bẹ́ẹ̀, ẹ̀ máa jọ ká mà wípé àlàáfíà ń bẹ lára yín. Èyí tó bí àrọ́ mọ́lẹ̀ yẹn ni pé ẹ ṣe báyìí lẹ́ẹ̀mẹ́ta. Sòyẹn túmọ̀ sí pé ọ̀rọ̀ hajj gan ó ní nǹkan ṣe pẹ̀lú àlàáfíà wa. Kódà ẹlòmíì ń bẹ tí ò lálàáfíà dáadáa, tó bá parí iṣẹ́ hajj ó tún lálàáfíà. Torí pé nínú àwọn nǹkan táwọn dókítà wa máa ń sọ fún wa wípé ká mójútó ń tá a máa jẹ, ká máa sinmi, ká sì máa ṣe exercise. Ní ìmọ̀ Yorùbá tí máa pè ẹ̀rẹ́ létí Yorùbá, ìdárayá, ká máa ṣe. Ẹlòmíì ṣe exercise rárá, ṣùgbọ́n tó bá dé hajj, ìyá wa ẹ̀ ṣe exercise ọ̀fẹ́ o, ọkọ o, ó ṣe exercise. Tàwáàfù kan exercise kan ni, Sàfà àti Márúwà exercise kan ni. Abẹ́ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run jẹ́ kó bá a láàmú, kó fi sábà bí àlékún àlàáfíà wa, rahmati ya arhamar rahimin. Màá bá wa sọ̀rọ̀ lórí arba'at nuqat, aw aqul arba'u nuqat, arba'u nuqat. Kókó ọ̀rọ̀ mẹ́rin náà ni màá fi bá wa sọ̀rọ̀. Àkọ́kọ́, N tí a mọ̀ sí fadailul hajj, ọlá tó ń bẹ fún iṣẹ́ hajj. Ẹ má jẹ́ ó jọ wá lójú táwọn èèyàn bá ń ná ní iṣẹ́ hajj. N téèyàn bá mọ iyì rẹ̀ lèèyàn máa dààmú lérí ẹ̀. Gbogbo tó bá pàtàkì lẹ́mìí èèyàn, kò sí téèyàn ò lè ná lórí ẹ̀. Sọ̀rọ̀ mẹ́jọ jọ yín lójú tá a bá rí láwùjọ wa lẹ́nìí ẹni tí ń sọ bí kàkà tó ń fi kó 10 million lórí iṣẹ́ hajj, òun ó lọ ra lẹ̀ ni, kì í ṣe bí ẹ̀ o, torí pé kò mọ̀ túmọ̀ hajj lójó sọ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nígbà kan nílẹ̀ Yorùbá, èèyàn mélòó ní lọ Mọ́kà? Ṣùgbọ́n wá sí àwọn àfáà súnà tí wọ́n ò dákẹ́, tí wọ́n ń ṣàlàyé, àtàwọn bàbá wa, kódà wọ́n bá débi pé ó da àti wàá gbọ́ ní gbogbo ìlú wa pẹ̀lẹ́ kò ní lọ Mọ́kà, ẹ̀yẹ ẹja máa há envelope wọ́n, kódà kọ́sẹ̀ nìkan lọ́jọ́ jẹ́ kí a bá fẹ́ bá dá àwọn bàbá náà ká tún tún rò lẹ́ẹ̀mejì wípé nínú bídà tí wọ́n ń ṣe, wọ́n há envelope. Tí wọ́n bá envelope ńgbà náà, gbogbo olùkọ̀sẹ̀ tí ó lọ Mọ́kà, wọ́n wà há envelope bóyá ẹja gbowó jọ, kódà kẹ́nìkan tiẹ̀ lọ nínú ìlú wa. Ṣùgbọ́n alhamdulilayi lẹ́nu àdúgbò lọ́dọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ ti kọjá ká máa envelope, ẹja ṣe wá sí fáwọn èèyàn ká mọ pàtàkì tó ń bẹ níbi iṣẹ́ hajj. Eléyìí jẹ́ àkọ́kọ́. Lábẹ́ ìyún pọ́ìntì ẹlẹ́ẹ̀kejì ní al-isti'dad qabla al-hajj. Bó o la ṣe palẹ̀ mọ́ síwájú ká tó ṣiṣẹ́ hajj. Ẹni tó bá mọ pàtàkì hajj ni ó palẹ̀ mọ́ fún. Ẹni tó bá mọ pàtàkì nǹkan ni máa palẹ̀ mọ́ fún nǹkan. So kókó ẹlẹ́ẹ̀kejì láàrin àsìkò díẹ̀, òun náà ni al-isti'dad aw at-tazawwudu qabla al-hajj. Bó o la ṣe fà palẹ̀ mọ́ fún iṣẹ́ hajj. Níbi tó kù sí náà, abùkátà àwọn ìpalẹ̀mọ́ kan. Ẹlẹ́ẹ̀kẹta, a bá a sọ̀rọ̀ nípa at-tatbiqul amali li af'al al-hajj khutwatan ba'da khutwa. Báwo la ṣe ṣiṣẹ́ hajj gan nígbà tá a bá ti gbéra nílé títí tá a fi parí iṣẹ́ hajj náà, tá a tún fi padà sílé, liyakuna hajjuna mabrura insha Allah, kí hajj wo lè jẹ́ alátẹ̀wọ́gbà. Wọ́n ti ń sọ fún wa tẹ́lẹ̀ o, ṣùgbọ́n a tún fẹ́ jáwé lé èyí tá a ti ń gbọ́, torí pé àwọn onímọ̀ là ń bá rìn. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹrin, èyí tá a fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀, òun náà ni al-akhta'u ash-sha'i'a al-muta'alliqa bi af'al al-hajj. Àwọn àṣìṣe èyí tó wọ́pọ̀ tí sábà máa ń wáyé lọ́dọ̀ àwọn alálàájì, yálà ká tó lọ ni àbí tá a bá dọ̀hùn àbí wà tá a bá tún ti ájì dé, àwọn àṣìṣe yìí ó yẹ kí a pe àkíyèsí ara wa sí, kí á jìnnà sí i. Ìmí ń bẹ nú àwọn àṣìṣe yìí tí ó bá yẹn ṣe jẹ́ níwájú Ọlọ́run. Ìmí sì ń bẹ tó pé kò ní ba ṣẹ́ jẹ́, ṣùgbọ́n yóò dín ládàá ẹni, yóò dín kù ní. Kọ́lọ́run wa kí ó mọ́ṣẹ́ ṣọ́ wa ń bẹ̀. Rahmati iya arhamar rahimin. Lákọ̀ọ́kọ́, fadailul hajj, ọlá tó ń bẹ fún hajj. Kí ni ń pè ní hajj gà? Ó yẹ ká mọ̀. Alhajj alqasd, òun náà ní kéèyàn ó gbèrò nínú ẹ̀mí èèyàn. Èèyàn gbèrò baytillahi alharam, èèyàn ń lọ sí ilé Ọlọ́run tó jẹ́ ilé àbọ̀wọ̀, òun náà ní Kaaba. Ibẹ̀ nìkan kọ́, wal mashaa'ir, àti àwọn àyè àmì, àyè àbọ̀wọ̀ kọ̀ọ̀kan, èèyàn láníyàn pé èèyàn fẹ́ débẹ̀. Ìwá ṣe fún tourism, kì í ṣe fún ìrìn àjò afẹ́, li àdáì ibadatin makhsusa, àwọn ìjọsìn kan pàtó lèèyàn fẹ́ lọ ṣe ń bẹ̀, fi zamanin makhsus, ní àwọn àsìkò kan pàtó, ala kayfiyatin muayyana, lórí ọ̀nà kan pàtó tá a fi ṣe. À ń ṣe bàdá Nàìjíríà náà, ṣùgbọ́n bàdá ilé tá a fẹ́ lọ ṣe ní hajj, ó láwọn ẹjẹ́ wọn, ó sì láwọn àgbékalẹ̀. Ìdí ni tá a fi bùkátà kánímọ̀ nípa rẹ̀. Ọbẹ̀ Allah subhanahu wa ta'ala kó má ṣe ìgbà níjọsìn lọ́wọ́ wa. Iṣẹ́ hajj ọ̀ràn yẹn ni fún gbogbo ẹni tí Allah bá fún ní kápá láti ṣe o. Tí a bá wọ àyà kan ní Al-Qur'an, Suratu Ali Imran, àyà 97. Àyà yìí, gbogbo àtẹ́mi bá kà á, ẹ̀rù á máa bà mí. Kódà nígbà tẹ́mi ò tí ì láǹfààní láti ṣiṣẹ́ hajj, gbogbo àti mo bá ń tìláwà Qur'an, tí mo bá ti dé orí àyà wọn, ó máa ń bà mí lẹ́rù púpọ̀ wípé Ṣé lóòótọ́ ni mi ò lówó Hajj lọ́wọ́? Mo máa ń bíra mi léèrè bẹ́ẹ̀. Torí pé láwùjọ wa lẹ́nìí, ẹlòmíì ò ní pé ẹ ṣáà máa bá bẹ́ lọ́hùn kó ṣe rọrùn. Mi lówó lọ́nìí. Ṣùgbọ́n tó lòun ò lówó lọ́wọ́ yìí, tí wọ́n bá ní lẹ́ẹ̀dúgbò tá a wà yìí sí sílẹ̀ kan, two plot kan yọ, two plot àbí three plots, wọ́n ní wọ́n fẹ́ tà ní 10 million, pẹ̀lú ògo Ọlọ́run wọ́n yóò jáde. Àbí wọ́n fẹ́ ta ṣọ́ọ̀bù bíi mẹ́rin ní Gbági, wọ́n ní iye báyìí ni wọ́n tà. Kódà tí ò lówó lọ́wọ́ nu wa yóò rìnrìn kò rí owó, nítorí pé wọ́n mọ profit tó ń wò rí gbẹ. Ṣùgbọ́n tó bá kàn ọ̀rọ̀ Hajj, ọmọnìyàn sọ pé kò sówó. In tó fà á ni wípé a mọ profit, a mọ benefit, a mọ reward, ẹ̀san tó wà bẹ́ẹ̀. Abala ẹlẹ́ẹ̀kejì, ọlọ́mọ fà rẹ̀ sí wá. Àwọn dókítà ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé ìnáwó lórí pé ọmọnìyàn ní àárẹ̀ kíndìnrín, jàmọ́, owó jáde, bó ṣe kí wọ́n ta lé, bó ṣe kí wọ́n ta ọkọ̀. Ọtún dójú ẹ̀, dókítà níbi tó dé ń sìn, wọ́n gbé lọ sí India. Owó tíkẹ́ẹ̀tì láti lọ India gan yóò jáde o. Abẹ́lẹ́ ọlọ́mọ fà ní wọn. Wọ́n ń sọ ilé fún gbogbo àwọn tá àti lọ Hajj, tá à ń sọ wípé àlágbára, bọ́ọ̀ lágbára, bọ́ọ̀ lágbára, ọlọ́mọ. Ọlọ́run sọ ní Al-Qur'an al-Karim, a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim. Ọlọ́run, walillahi ala nnasi hijjul bayt man istata'a ilayhi sabila. Ọlọ́run ní mo ṣe lọ́rọ̀ yẹn fún ẹ̀yin mùmìnì. Annas huna al-mu'minin, li'anna al-hajja la yajibu ala al-kafir. Hajj sọ̀rọ̀ yẹn lórí kèfèrí o. Àwọn tá a jẹ́ mùmìnì ni Hajj jọ́nà yẹn lé wa lórí. Ọlọ́run ló ń ṣe Hajj lọ́rọ̀ yẹn lé wa lérí man istata'a ilayhi sabila, ẹ̀tọ́ bá ní kápá. Sọ́lọ̀ tó dá wa ṣèbó mọ̀, bàbá ní kápá, bàbá ní kápá. Ẹ̀tọ́ bá ti ní kápá nù yín, ó ti di ọ̀ràn yẹn lé lórí kó ṣe Hajj. Ọlọ́run wa ní wa man kafara, ẹ̀tọ́ bá wa ní kápá tó lóun ò ní kápá, ṣèbọ́lọ̀ mọ̀. Ọlọ́run ní ẹ sọ fún pé òun ò ní ìdí Hajj rẹ̀. Fa inna Allaha ghaniyyun 'anil 'alamin. Ọlọ́run ní mo rọrọ̀ tayọ gbogbo ayé, kò sí tí mo fẹ́ fowó ẹ̀ ṣe, kò sí tí mo fẹ́ fi kó o lọ Mákà ṣe. Tó o bá ní kápá, tó o bá ń sọ pé ò ní kápá, Ọlọ́run fọwọ́ mu mi nídìí ẹ̀. Àáyá wọn máa bẹ̀ mí lẹ́rù wípé ṣé mi sì ní kápá báyìí? Ṣé mo sì ní kápá báyìí? Abẹ́ Allah subhanahu wa ta'ala, ọlọ́mọdé àṣà náà kọ̀ọ̀kan. Skul mi wà tó ṣe pé ẹlòmíì ní ọmọ méjì. Mo mọ iléèwé private university kan tó ṣe pé ẹni tó bá ń ṣe medicine níbẹ̀ ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, 6 million ní ọmọ kan lọ́dún. Ẹlòmíì sì lọ́mọ mẹ́ta tó ń ṣe medicine and surgery tó wà bẹ́ẹ̀. Irú ẹni ẹ náà ṣe ó lè má ti lọ Mákà, yóò lọ wọn lágbára. Ẹ jẹ́ ká pera wa sákìyèsí. Tí a bá mọ tí ń bẹ lábẹ́ kéèyàn oṣù Hajj, èèyàn fẹ́ sọ pé gbogbo owó tí èèyàn bá kọ́kọ́ rí láyé, Hajj lè yàn kọ́kọ́ lọ. Abẹ́ Allah subhanahu wa ta'ala, gbogbo àwọn àti Ọlọ́run ṣe ń rọrùn fún báyìí, Ọlọ́run mọ́dàlú wọn láyà o. Gbogbo àwọn tó wá ń jẹ̀ràn rẹ̀ náà, gbogbo ọ̀nà tí ó fi já sí rọrùn lọ́nà halal, ọlọ́mọṣẹ́ tí ó já sí rọrùn fún wa. Àǹfààní tó ń bẹ níbi iṣẹ́ Hajj àkọ́kọ́ nú ẹ̀, anabi sallallahu alayhi wa sallam, anabi tó ká mọ̀ pé alhajju yamhaqu adh-dhunuba al-mutaqaddima. Ṣé ẹ rí iṣẹ́ Hajj, gbogbo ẹ̀ṣẹ̀ tí èèyàn ti ṣẹ̀ síwájú, Ọlọ́run máa ń fi ṣe Hajj, ó fi máa ń parẹ́ fún yẹn. Kí ni dáa fi sọ bẹ́ẹ̀? Nínú hadith àfọwọ́ Abu Hurairah radiyallahu ta'ala anhu, wọ́n ní anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní man Hajj, ẹni tó bá ṣiṣẹ́ Hajj, falam yarfuth, tí ó ṣe palapala, walam yafsuq, tí ó hùwà ẹ̀ṣẹ̀ níbẹ̀, raja'a kayawmi waladathu ummuhu. Ìgbà tó bá padà délé, àfi bí ọmọ tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí tí ò lẹ́sẹ̀ kankan lọ́rùn. Jàmọ́ èló lèèyàn fẹ́ ná tí ó pa ẹ̀ṣẹ̀ rẹ̀? Hajj ó pa rẹ̀. Nínú àǹfààní tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtẹ̀mí àti ẹ àti níbi tá a ti fara gún nínú ọdún yìí, kó lóun forí jì wá. Hajj tá a wá ń lọ ẹ̀ ní ìsìn, bá a bá ti ṣe bó ti tó àti bó ṣe yẹ, tá a bá dé, kí ni ó ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ṣẹ̀ wọn wọ́n ti hádà fún wa, a kú oríire o. Ẹlẹ́ẹ̀kejì nínú àǹfààní tí ń bẹ níbi iṣẹ́ Hajj, òun náà ni wípé alhajju sábàbùn lil itqi minan nar. Kéèyàn ṣiṣẹ́ Hajj, a máa so lórí ibùdó lórí rẹ̀.
Gbogbo ẹni tó ṣe wípé táì, àwọn tó ń pè táì, ẹgbà ọrùn àbí wọn náà ṣe mọ Yorùbá rẹ̀, kíní táwọn alákọ̀ọ́ ìmọ̀ gbé sọ́rùn tí ọmọ ẹ̀ná ó ti wà lọ́rùn ẹ̀, ṣùgbọ́n gbà tó lọ hajj, Ọlọ́run yẹn tún kò lọ́rùn ẹ̀. Kò síbi tó ti lè rí wo rẹ̀ nǹkan wà lára fàlọ́. Anabi sallallahu alayhi wa sallam, nínú hadisi yàwó Aisha, Anabi ni ma min yawmin akthar an ya'tiqa Allahu fi abdan minan nar min yawmi Arafa. Anabi sallallahu alayhi wa sallam ó ní kò tún sí ọjọ́ míì nínú ọjọ́ ayé mọ́, kò tún kódà ní Ramadan kò sí pé ìjọ kan ó máa bẹ o lọ́sàn-án gan báyìí tínú Ọlọ́run ó dùn débi wípé gbogbo ọmọ náà Ọlọ́run sì máa sọ wọ́n di ọmọ àlùjánnà. Kò tún sí ọjọ́ tó tó ọjọ́ òun tó tójọ́ Àràfà, pàápàá jùlọ ẹni tí wọ́n ń bẹ láràfà níjọ́ náà. Ọlọ́run má jẹ́ á rí aburú o, má jẹ́ arákùdé o. Gbogbo wa yẹn náà lápèjú ń bẹ̀. Ọlọ́run kò ṣe Ọlọ́run fẹ́ ní kọ̀ọ̀kan wa. Jàmáà, tó o bá ti ń rántí eléyìí, ọ gbàgbé iye tó ná. Èló ló fẹ́ ná tí wọ́n fi dán ọ lójú pé okùn náà ti kú lọ́rùn? Nínú àǹfààní tó ń bẹ nínú hajj. Anabi sallallahu alayhi wa sallam wa innahu layadinu wa yubahi bihimul malaika. Nígbà tá a wí, Ọlọ́run ó sún mọ́ gbogbo àwọn èèyàn tí ń bẹ láràfà pẹ́kípẹ́kí bi'ilmihi, yóò sún mọ́ gbogbo ẹni tí ń bẹ láràfà pẹ́kípẹ́kí níjọ́ náà. Ọlọ́run wà á máa fi wọ́n yangàn sáwọn màláíkà pé ẹ wò wọ́n, ẹ wò wọ́n ṣe lọ, èmi ni wọ́n ń sìn. Ọlọ́run á kádàrá kó wọn náà wà níbẹ̀. Jẹ́mọ́ oríire wo ló tó bá wọn? Kò sí tí èèyàn lè ṣe níjọ́ Àràfà tó lè tó kéèyàn wà láràfà. Kódà kéèyàn ka ogun Kùránì nílé níjọ́ náà, ó lè tó ẹni tí wọ́n bẹ láràfà. Ó wò lọ́wọ́ tó bẹ́ẹ̀ multibillionaire níjọ́ náà, bó o ṣe jálá ìní tó yìí, olóore ju president Amẹ́ríkà lọ pẹ̀lú òsì lára olọ́lá onípò jùlọ níwájú ọ̀la. Nínú àwọn ọlá èyí tó ń bẹ fún iṣẹ́ hajj, òun náà ni pé alhajju jaza'uhu aljanna. Iṣẹ́ hajj tẹ rí yẹn, bẹ́ẹ̀ bá lè ṣe bó ti tọ́ àti bó ṣe yẹ, kò sẹ́sàn kan tó lọ́wọ́ fún ìjà aljanna lọ. Jẹ́mọ́, kí ló tún kù làwọn lẹ́ẹ̀fì rò pé àwọn bàbá wa láyé jọ́hún, nígbà wọn bá ti wọ 90 years, wọ́n ní ọ̀yá, mo fẹ́ lọ Mákà báyìí, gbogbo èyí tí mo ti fà ìmọ̀ kan ṣe sẹ́yìn, Ọlọ́run ọba ń parẹ́. Bàbá mi gan sọ pé òun fẹ́ kú sọ̀hún. Kò sí ní táwọn bàbá yẹn gbọ́yé ju ẹ̀san ẹni tó bá lọ sí Mẹ́kà. Wa ta'ala, àwa tá à ń lọ yìí, Ọlọ́run jẹ́ ká lè lọ ká padà láyà kàlàáfíà, ó sì ṣe wá lọ́mọ àlùjánnà. Laysa lahu jazaa illa al-janna. Ànábì níṣẹ́ rí ẹni tó bá ṣiṣẹ́ hajj al-mabrur, tí kò ṣe pálapàla níbi iṣẹ́ hajj rẹ̀, tí ó sì yapa àṣẹ Ọlọ́run, kò sẹ́sàn kan tí ó gbà ju àlùjánnà lọ. Gbogbo àwọn kan tá a kà dáadáa dún bẹ̀rù nítorí àwọn ọlá tó ń bẹ fún ṣe hajj, odò èyí náà ti tó kó o fi mọ̀ pé owó tó o ná ó kéré sí tọ́lọ̀ bẹ́ẹ̀ sí fún ọ, ó kéré sí ẹ̀san téèyàn ó rí níbi iṣẹ́ hajj. Kọ́lọ́wọ́n bá kí ó má dùn wá ńlá dá. Al-istidad wa tazawwud, ìpalẹ̀mọ́ fún ṣe hajj. Àyà kan bẹ́ẹ̀ náà Al-Qur'an al-Karim tọ́lọ̀ ń fi jẹ́ ká mọ̀ pé nínú àmì pé èèyàn pé lọ́pọlọ, òun ni kó jẹ́ kí gbogbo nǹkan tí èèyàn bá ti fẹ́ ṣe, kéèyàn plan, kéèyàn prepare fún. Àmì pé ọmọnìyàn yẹ òmùgọ̀, òun ni kó ṣe pé ní tó bá fẹ́ ṣe kó má plan yẹn. Àmì ìjómùgọ̀. Allah subhanahu wa ta'ala, ọlọ́run bá sọ̀rọ̀ náà Al-Qur'an, Suratul Baqara, àyà 197. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Ọlọ́run alhajju ashhurun ma'lumat. Ọlọ́run ní ṣe rí hajj tẹ́ ẹ máa ń ṣe òun, ó ti lásìkò tẹ́ ẹ máa ń ṣe. Faman farada fihinna alhajj fala rafatha wala fusuqa wala jidala fil hajj. Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá ti gbá ní hajj, ẹ má ṣe pálapàla tí ẹ bá débẹ̀ o, ẹ mọ́ ìyẹn ìwà ẹ̀ṣẹ̀ láàyò bẹ́ẹ̀ bá dé Mẹ́kà. Kò sáyè ní ẹlòmíì àti ilé ló ti láníyàn bú lọ. Ọlọ́mọ ṣètò wa bẹ́ẹ̀. Wala jidala fil hajj, ìyàn téèyàn ó máa jà tó ṣe pé at the end of the day ìjà ni ó máa kẹ́yìn ẹ̀. Èèyàn lè jiyàn lórí òdodo ní hajj.
Láti fòdodo múlẹ̀. Ṣùgbọ́n gbogbo yẹn tẹ́ ẹ̀ máa jà tó yẹ pé yóò padà bí ìjà tí ó bí kẹ́ ẹ máa jọ̀kúkù síra yín, Ọlọ́run ẹ má jọ wáyọ̀, ẹ má jọ jọ yín lójú o. Ní tí ó fẹ́ jẹ́ kéèyàn ó fẹ́ jà, ó lè ṣẹlẹ̀. Possibility kò ṣẹlẹ̀ gan wa abẹ́rẹ́ pé kò lè ṣẹlẹ̀. Ní ọdún kan, àwọn stéètì kan wọ́n na chairman tó kó wọn lọ hajj, wọ́n nà ó sì dákú, wọ́n rọ́ mi lórí. Wọ́n wá ń bi ẹni ẹlẹ́rìí pé hajj rẹ ti bàjẹ́. Ó ní òun ó lọ, òun ó ṣètọ́dún mi kí tọdún ìbàjẹ́ ọjọ́ ọlọ́run kóun sáà nà ẹni yìí kọjá ìyà pé òun lówó, òun ó sanwó tọdún mi, ẹ jẹ́ kí tọdún ìbàjẹ́ kọ́sá jẹ ìyà, tó bá dọdún tí ń bọ̀, òun ó tuntun hajj mi wá. Wala jidala fil hajj. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Wọ́n lè ní ká dúró, ẹ dúró láàrin bíi 30 ìṣẹ́jú, ọkọ̀ òde tí ó wàá gbé yín. 30 ìṣẹ́jú lè di wákàtí 2. Sáà ní bínú, sáà ní sọ pé ẹ̀ẹ̀kan kó yẹn wá, ẹ̀ẹ̀kan bí ẹ̀ẹ̀kan dàyàn lẹ̀bẹ̀ ẹran, ẹ̀ẹ̀kan ṣe kẹ́ni kankan, ẹ ṣe sùúrù, sùúrù, ṣe sùúrù. Wala jidala fil hajj. Ẹ mọ̀ wípé kì í ṣe léyìn lẹ́wọ̀n. As-safaru qit'atun min al-'adab. Ànábìnrin sẹ́ rí ní àjò tẹ́ rí yẹn, ìyà wà ń bẹ o, ìjìyà wà. Ẹnu pò tiẹ̀ rí ibi tó o máa sùn léwu, tẹ́ bá kan bẹ́ẹ̀dì tẹ́lómi sùn, ọgbà ogún èèyàn, òun nìkan ní sì sùn, kọ́dà kò níyàwó sùn tì kóun lè máa rí ìkiri, kò ní sí yẹn ń bẹ̀ o. So wala jidala fil hajj. Allah subhanahu wa ta'ala, Ọlọ́run wa ma taf'alu min khairin ya'lamuhu Allah. Gbogbo oríṣi orí tẹ́ bá wá ṣe, yálà ńgbà tẹ́ ń gbéra ni, ìgbà tẹ́ dọ̀hún ni, Ọlọ́run gbogbo ẹ̀ ní mo rí o, gbogbo ẹ̀ ní mo mọ̀ o. Iṣẹ́ ibi tẹ́ bá ṣe náà, ọlọ́mọṣẹ́ wa lẹ́nu ibi, ya'lamuhu Allah, gbogbo ẹ̀ lọ́lọ́run bá rí o. Ọlọ́run wa tazawwadu, Ọlọ́run ní ẹ̀ pàpíà. Inú àyà yìí láti rí mu jáde pé ó yẹ ká prepare ká tó lọ. Fa inna khayra zadi taqwa. Preparation tó dáa jùlọ òun lèyí tó bá dúró lórí ìbẹ̀rù Ọlọ́run. Wattaquni ya ulil albab. Ọlọ́run ní ẹ bẹ̀rù èmi Ọlọ́run, gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ọlọ́pọlọ pípé, tí ẹ bá jẹ́ onílàákàyè. Jàmọ́ ẹ̀dá àwọn tọ́lọ̀ fi parí àyà yẹn, ya ulil albab. Ìyẹn túmọ̀ pé ẹni tó rí rẹ̀ bá pé, ẹni tó lóye, tó nílàákàyè ló máa ń prepare gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. Abẹ́ Allah subhanahu wa ta'ala kí Ọlọ́run bá kí ó má ṣe dúró tì wá. Al-istidadu anwa, preparation fún ṣe hajj ó pín sí ọ̀nà tó pọ̀. Ọ̀nà márùn-ún ó ní preparation tá a need bá a ṣe ń lọ sí hajj. Mo fẹ́ kẹ́ ẹ fọkàn sí tí mo ń sọ, torí ṣẹ́rí fáànù yẹn pẹ̀lú ògbó ọlọ́tàn bá ti tàn yóò ṣiṣẹ́. Bá a wo bẹ́ẹ̀ o, pẹ̀lú ògbó Ọlọ́run tán bá ti tàn yóò máa ṣiṣẹ́. Ṣẹ́rí lè tá à ń sọ yìí, ẹ jẹ́ ká fọkàn sí. Barakallahu fikum. Preparation fún iṣẹ́ hajj, wọ́n pín sí bí ọ̀nà márùn. Alákọ̀ọ́kọ́ nínú ẹ̀, al-istidadu ruhi wa nafsi, ìpalẹ̀mọ́ tẹ̀mí àti nafsi, òun náà ní state of mind, psychological preparation, spiritual and psychological preparation. Ìpalẹ̀mọ́ tẹ̀mí àti ìṣesí ọkàn àbí ìfuramọ́ wa nígbà tá a bá fẹ́ lọ sí hajj, a gbọ́dọ̀ prepare dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, al-istidadu al-ilmi wa thaqafi, ìpalẹ̀mọ́ lérí tó yẹ ká mọ̀ síwájú ká tó lọ sí hajj. Ẹlòmíì ọmọ rògbò tán ṣe bíbí ìgbà tí yàrá kírun náà, bí yàrá ti wọ́n mọ́sálásí, bí wọ́n bá ti rùkú, èyí rùkú, kódà kéèyàn má ní mọ̀. Ọ̀rọ̀ hajj ò rí bẹ́ẹ̀. Èèyàn lè máa tàwáàfù, kéèyàn máa wo lárúbáwá, kí lárúbáwá kọ́ pé ìranù nísinsìnyí, kì í ṣe tó yẹ kó ṣe ló ń ṣe, ṣùgbọ́n èèyàn mọ̀ rò pé ṣèbí funfun ni, tó bá lọ kọ́ṣe rẹ̀, ìṣekúṣe rẹ̀ yóò ṣe. Ọ̀dà kéèyàn onímọ̀ nípa téèyàn fẹ́ lọ ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, al-istidadu al-mali wal-idari. A gbọ́dọ̀ prepare nípa tètò ìnáwó àti táàmù lọ́wọ́ àti àwọn ètò ìlànà ṣe hajj kó tó di pa kúrò nílé. Ẹlẹ́ẹ̀kẹrin, al-istidadu sihhi wal-badani, ìpalẹ̀mọ́ ti Ìlera àti okun, alhamdulilayi, wọn ti bá wa sọ. Ẹlẹ́ẹ̀karùn-ún, al-istidadu al-ijtima'i, ìpalẹ̀mọ́ fún àwọn wo là ń bá rìn, kí ni nǹkan tá a jọjọ máa ṣe láàrin ara wa, àwọn tó so mọ́ wa láwùjọ, àwọn tá a fẹ́ fi sílẹ̀ nílé, àwọn tí rìn ọ́ pa wá pọ̀, àwọn tá a lọ bá lọ́hùn náà. Bó la ṣe fẹ́ prepare mind? Ẹlòmíín bẹ kì í bá àyàn ṣe kò fi ṣe káwọ́, isolated life ni màá ń gbé. Àtọ́ba ti fẹ́ lọ Mọ́kà, ó mú yẹ kó ń bẹ̀ o. Ọlọ́mọ ṣe wá ní asólú. Prepare mind rẹ̀ wípé ó accommodate àwọn èèyàn, àwọn tẹ́jọ wà nínú room, ìṣesí wọn lè má bàa tiẹ̀ wọ́n. Alákọ̀wé ni wọ́n, alákọ̀ọ́kọ́ lòun, alákọ̀ọ́kọ́ alákọ̀wé, ẹ̀jọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín, bẹ́ẹ̀ jọ wà nínú room kan náà, ẹ̀jọ̀ jókòó, ẹ̀jọ̀ wà nínú aram, ẹ̀jọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ara yín. Bó la ṣe accommodate ara wa tí ṣètọ́nù òfin ní bà wá níṣẹ́ jẹ́ níwájú Ọlọ́run? Eléyìí nìkan ó tó ní wàásí, ṣùgbọ́n mi ní sọ di wàásí nítorí ibi tí mo ń lọ gàgà. Màá kàn máa sọ ní ṣókí. Al-istidadu ruhi wa nafsi, ìpalẹ̀mọ́ tẹ̀mí, ó dó lórí nǹkan mẹ́ta. Alákọ̀ọ́kọ́, al-ikhlas. Al-ikhlas, an yakuna hajjuka khalisan liwajhillah. Hajj tẹ́ fẹ́ lọ ṣe yìí, ẹ̀dá ni ẹ̀yin ó dá o. Ẹ prepare ẹ̀mí yín spiritually wípé torí ìtọ́lọ́hún mo fẹ́ lọ fi ṣe hajj. Gbogbo ẹ̀san tá a kà kalẹ̀ yìí, àlìjẹ́nnà ni, ìparẹ́ ẹ̀ṣẹ̀ ni. Jàmáà, ta ló lè ṣe fún wa? Ọlọ́run ni. Nígbà bá dọ́gbìn kí á mọ̀ tọ́lọ́ bá sọ pé ó ní ẹ̀san lọ́dọ̀ tèmi, ṣèbí torí lámọ̀ yín ló fi ṣe, lọ gba àlìjẹ́nnà rẹ lọ́dọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká tún àníyàn wá ṣe, ká ṣe nítorí tọ́lọ́. Kódà èèyàn lè yí àníyàn padà níbi tá a jókòó sí. Ẹlòmíì kó tó débì, ó láníyàn tó gbé wá hajj ọdún yìí, gbogbo àlọ́ gbà, gbogbo ẹlòmíì ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ jídà lẹ́lòmíì wà, iṣẹ́ ò tí ì bẹ̀rẹ̀, ó ti ń pele ọ̀nà hajj white. Ọkùnrin lẹ́yìn kéésì, ọkùnrin lẹ́yìn kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́ o, wọ́n ti pè ní hajj white láti lé. Nasallahu salamata wal afiya. Jama, ta lẹni tá níyàn rẹ̀ mọ́ tó tó àná Muhammad sallallahu alaihi wasallam sọ́wọ́ láàrin wa ní jama? Kò sí. Ẹgbọ́n tánàbí sọ sallallahu alaihi wasallam. Ìgbà tí anabi sallallahu alaihi wasallam tánàbí fẹ́ ṣe hajj tiẹ̀, hajj kan ṣoṣo tánàbí ṣe ọ̀nà, anabi ní labbaik Allahumma hajjan la sum'ata fihi wala riya. Anabi ní rẹ̀ Ọlọ́run, hajj tí mo fẹ́ ṣe yìí o, mi ṣe é nítorí káyé ó gbọ́ mi o, n ò sì ṣe é nítorí káyé orí mi. Anabi ní yọ sallallahu alaihi wasallam pé kẹ́mi èèyàn ó má kò tún ṣe ẹ̀ńtẹ́mi rẹ̀ mọ́ta ní sọ. Ẹ̀wọ̀n tó tún sọ, Ọlọ́run ṣàánú mi o, torí pé nínú iṣẹ́ tí àṣeyàn tètè máa ń wọ̀, iṣẹ́ hajj jẹ́ kan. Ìwọ ni kò gbìyànjú láti control rẹ̀. Ẹlòmíì àti inú plane, kò tí ì wọnú plane gẹ́gẹ́, ẹ máa wọ ọmọ wọ plane báyẹn o, ọmọ yóò sí Ọlọ́run ọ̀sọ́ máa lọ, yóò sọ máa bọ̀ tó ti yé kó yóò nídìí gbogbo yẹn, ẹ ò nídìí gbogbo yẹn. Tábà fún lóúnjẹ inú plane báyìí, ẹ̀rọ oúnjẹ tó fún mi, ẹ̀yin náà ẹ̀rí pa ń gbádùn ní plane. Mọ́kà mọ́ lọ, kì í ṣe London, Mọ́kà mọ́ tó nídìí gbogbo yẹn. Khalisan liwajhillah, khalisan liwajhillah, kéèyàn ó ṣe pẹ̀lú àníyàn torí tọ́lọ́. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni kó ṣe wípé at-tawbatun nasuha, kéèyàn túbá, kéèyàn túbá níbi téèyàn kù sí, kéèyàn tó máa lọ hajj. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni as-safhul jamil wal-'afw. Ẹlòmíín bẹ́ẹ̀ ń lọ hajj, òun àti ìyàwó rẹ̀ wọ́n sì ní odi dìsìn ní òdí, ìyàwó rẹ̀ ó tẹ̀lé wá bí. Ìyàwó rẹ̀ ní mi ò ní tẹ̀lé ọ̀sẹ̀ báyìí jà tó gbé bá ẹ̀rọ gbé, kódà wọ́n tún fún ọ lépè gbadé Mọ́kà. Ẹni tó ń gbà níyẹn yìí lọ Mọ́kà, òun àtàwọn ọmọ rẹ̀ ò rẹ́, ìyàwó rẹ̀ ó di tí wọ́n yín ẹ lè máa yín odi bọ̀, ẹ parí ẹ̀ lẹ́nu iṣẹ́ yín, ládùúgbò yín, gbogbo èèyàn ló ń bá yín odi, òsì lọ́nà lọ Mọ́kà. Àwọn èèyàn ó tiẹ̀ sọ pé láàmú ní kó ti lọ Mọ́kà, ah, àmì ìṣe ẹ̀, Ọlọ́run bá a sọ dé, kí làwọn èèyàn sọ nípa tiẹ̀ lọ́fíìsì wọn ni àárín mi sísọ kọ̀ wá ọ́fíìsì ni wọ́n mà ló lọ Mọ́kà, ilẹ̀ tí ọkà dúpẹ́, ilẹ̀ sí mi, wọ́n ó sì kọ́ ọ lẹ̀.
Má jẹ́ kí n táwọn èèyàn sọ, má jẹ́ kó bá hajj rẹ̀. Ìpele ẹlẹ́ẹ̀kejì kì í ṣe ní kankankan, al-istidad al-ilmi, ká prepare nípa ìmọ̀, education, awareness, ó ṣe pàtàkì. Ayé ti lajú kọjá kéèyàn máa fa ìmọ̀ kan ṣe nǹkan tí wọ́n èèyàn lè má jẹ́ àfa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn kà ó kà á fún rẹ̀ náà, ó rí ìwọ náà kà nípa hajj. Ẹlòmíì ò dé hajj rí, ṣùgbọ́n ó ti ka àwọn nǹkan kọ̀ọ̀kan. Bí ò bá tiẹ̀ mọ gbogbo ẹ̀ tán, yín tó kà yẹn yóò ga ẹ̀jẹ̀. Ìwọ́n tó lè ka nǹkan, lọ bá wọn àfa, fasalu ahla dhikr in kuntum la ta'lamun. Bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn onímọ̀ ẹ̀dá kan, bó ni wọ́n ṣe ṣe irú àǹfààní bẹ́ẹ̀ lèyí tá à ń ṣe yìí. Èyí ó prepare ara èèyàn, ẹ equip ara yín nípa ìmọ̀ níta ìfẹ́ lọ ṣe lọ́hùn. Torí gbogbo téèyàn bá fẹ́ ṣe, téèyàn bá ń fa ìmọ̀ kan ṣe, èèyàn ò ní gbalada lórí ẹ̀. Ẹ jẹ́ ká prepare nípa ìmọ̀. Àsìkò tí ì bọ́ o. Alhamdulilayi, pẹ̀lú àwọn tá a bá tò, ìṣẹ́jú ìṣẹ́jú ni wọ́n mọ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa. Mọ́ wàá kúnu láti béèrè ibi tá a dé, kí ni gbogbo èèyàn ń ṣe nǹkan. Má torí pé orí gbogbo èèyàn ti ń ṣe nǹkan kan kọ́ ọ máa ṣe o. Béèrè lọ́wọ́ àwọn tẹ́ ẹjọ́ ń lọ pé àwọn èèyàn máa ń ṣe nǹkan báyìí, sáwà náà lè ṣe. Wọ́n sọ ẹ má dá wọn lóhùn, ẹja máa lọ́n tiwa. Ṣùgbọ́n pé èmi náà ṣe tán ṣe ara o. Ẹlẹ́ẹ̀kẹta, al-istidad al-mali wal-idari, ìpalẹ̀mọ́ owó, ìnáwó. Gbogbo ẹnikẹ́ni tí ó lọ hajj, ó fọmọ́lẹ̀, òfìyàwó lẹ̀ lé o. Ẹja mójútó lé ká tó lọ. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní káfá bil mar'i ithma an yudayyi'a man yaqut. Anabi ní ó tó ká pé yàn lẹ́lẹ́ṣẹ̀, ọwọ́ arìnrìn àjò, òfìyàwó ọfọmọ́lẹ̀, ebi ń pa wọ́n nígbà tó sì ń lé. Anabi lẹ́lẹ́ṣẹ̀ ni ó. So ẹ jẹ́ ká palẹ̀ mọ́ nípa ìnáwó fáwọn ọmọ, fúnyàwó. Àwọn tó ṣe wípé àwọn aláṣáìn chẹ́ẹ̀kì tí wọ́n fi san salary wọn ń gbọ́ ọdún, sáìn rẹ̀ kó tó lọ. Káwọn fún ọ lípè o. Bá a ṣe rówó rẹ̀ ràn báyìí, ọ̀gá wa ó sì lọ Mẹ́kà, kò sáìn chẹ́ẹ̀kì. Gbogbo àwọn nǹkan yẹn yanjú ẹ̀ kó tó lọ. Bọ́ ọ bá jẹ gbèsè, san gbèsè o. Tó bá yẹ pé gbèsè tó lágbára àti lè san ní àkọọ́lẹ̀, mo jẹ lámọ́rí níye báyìí. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá wa san gbèsè wa. Al-istidadu sihi wal badani, wọ́n ti sọ̀rọ̀ lórí eléyìí, èyí tó ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ ti ìlera àti okun ara wa. Ẹni tó bá lóògùn, tó bá láàárẹ̀ kan tí ń ṣe, kó tọ́jú ara ẹ̀ o. Ẹni tó bá ní oògùn rẹ̀ tí ó mú lọ, oògùn tí mo gbà lérò làwọn drugs, àwọn kì í ṣe ìfúnpá o. Ẹ̀hẹ́, so kó rí wípé òun mú lọ́wọ́ kọ́lọ́n kó. Àwọn dókítà ti sọ̀rọ̀ púpọ̀ lórí yẹn. Al-istidadu al-ijtimai, ètò ní ṣe pẹ̀lú social aspects, àwọn èèyàn tá à ń bá rìn, ká bá àwọn ẹni rere rìn. Ọ̀rọ̀ gbọ́dọ̀ pọ̀ lórí èyí náà. Alhamdulillah, àwọn tá à ń jọ ń lọ, àwọn èèyàn dáadáa ni wọ́n. Àmọ́ tá a bá tún dọ̀n, á tún pàdé àwọn èèyàn lóríṣiríṣi. Àwọn èèyàn wọ́n pín sọ́nà mẹ́ta. Ẹlòmíì ń bẹ, mákọ̀ṣe rẹ̀ o sì lè avoid ẹ̀. Ẹlòmíì ń bẹ, mákọ̀ṣe rẹ̀, ṣùgbọ́n ò lè avoid ẹ̀. Ẹlòmíì ń bẹ, ẹgbẹ́ kó o súnmọ́ kó o kọ́ṣe. Ìrìn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta lèyàn bá pàdé mẹ́. Sòkè èèyàn mọ bóòlù èèyàn ti fẹ́ manage àwọn èèyàn lọ́nà tí wọ́n fi ní mú yàn sẹ́lọ̀. Ó lè bu omi zemzem kó gbé lẹ̀ báyìí, kó lánìyàn kó fẹ́ mú, kẹ́nìkan sì dé kó gbé mu. Èmi ni mo fẹ́, ẹ má bínú, Allah yóò san yín lẹ́san. Ok, tó bá ti di gbà mí, o ti mọ̀ pé ibi tó gbogbo omi rẹ̀ ń sí, ẹni tí ó bá mú yóò bá wájú rẹ̀ kọjá kó tó lè débẹ̀, kò ní ìdìjà. Gbogbo àwọn kan yẹn bá ṣàṣe mánéjì ara wa, torí kò sí ká tó lè mọ̀ wá ara wa, ẹ̀já jọjọ rìnrìn àjò. Tẹ́ bá jọ wáyé àmọ́ ara wa o, ẹ̀já jọ rìnrìn àjò. Ìrìn àjò gbà wá níjọ́ kan, ìjọ méjì, àmọ́ ara wa padà. Lọ́dún kan, arìnrìn àjò kan, àwọn tá arìnrìn àjò yẹn àtó 12. Afẹ́ṣe tẹ̀tùbí kọ̀ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Àsìkò yẹn ni gọ́fúnà Zamfara, Yerima Sani Yerima, ló introduce sharia lọ́dún. Àwa ní ọ̀dà abẹ́ lọ kì í. Àwa gbé ọkọ̀ láti Ọ̀ṣun State, a lọ Àbújá, a kúrò l'Àbújá, a lọ Kaduna, a kúrò Kaduna, a lọ Zaria, a kúrò Zaria, a lọ Kano, a kúrò Kano, a tún padà sí Zaria, a lọ sí Katsina.
Láti Katsina agbábẹ̀ lọ Sókótó. Àwa rìn ìrìn bẹ́ẹ̀, wọ́n ń pèlú kan ní Tàlátà Mafara. Ẹjọ́ bá mọ̀lá àtúndé bẹ́ẹ̀. Nínú àwọn tá a lọ, àwa méjìlá jà pé kábàrà wa jà ọ, kọ́dà ní ìlà kúkú lọ. Mo ní àmọ̀ra wa lórí ìrìn àjò. Ìyá túmọ̀ sí pé ìrìn àjò téèyàn bá fẹ́ rìn, ẹ mọ̀ra yín dáadáa, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbìyànjú láti lè manage ara. Ọlọ́run dá wa bákan, ẹ já manage ara. Ẹlòmíì níbi ká máa hàn rìn ni kò fi ṣe ká, kò fi ṣe ká. Bọ́ ọ bá tún jí, yóò tún bẹ̀rẹ̀. Ṣùgbọ́n sáà wípé àsìkò tá a fẹ́ lò náà kéré, ó yẹ kí n sì lè manage. So ẹ jẹ́ ká manage ara. So ìyẹn ní ìpalẹ̀, prepare mind rẹ fún nǹkan yẹn kó tó di pé yẹn bọ́ sọ́nà. Ọbẹ̀ Allah subhanahu wa ta'ala, Ọlọ́run kò dúró tó. Ẹlòmíín sì bẹ tó bá wọ bedroom báyìí, wákàtí kan kò ní jáde. Hòtẹ́ẹ̀lì tẹ́ bá sì wà, room tẹ́ bá wà, toilet kan náà ni. Ìgbọ́ nìkan sí ẹ lè tó bíi mẹ́rin bẹ̀, ṣùgbọ́n tó bá ti wọ bẹ̀, ti wọlé ṣáájú ẹ̀. So ti yé ìwọ tètè ṣe tiẹ̀, torí pé wọ́n fẹ́ tètè lọ kásùn bá. So èyàn ó wo bí èèyàn ṣá ṣe mánéjì ara èèyàn tí èèyàn ó fi padà dé. Kọ́lọ́wọ́n bá kí ọmọdé kí ṣètò ọ̀nà ráyè láàrin wa. Mo ti yanjú nínú point mẹ́rin, mo ti yanjú méjì: ọlá tó ń bẹ fún ṣe hajj àti ìpalẹ̀mọ́ fún hajj. Okùn mélòó jọba? Okùn méjì.
Náà ẹ jọ, ẹni tó bá gbé Corolla red tó park sí ibà wa, ó ń dín mọ́tò tó fẹ́ jáde lọ́wọ́.
Èyí tó kàn sí ni at-tatbiqul amali li af'al hajj. Báwo la ṣe fẹ́ ṣiṣẹ́ hajj wa gan-an ní ṣísẹ̀ntẹ̀lé, ní ṣókíṣókí? Ká níyẹn lọ́wọ́ láti sìn, yóò ràn wá lọ́wọ́ tí a bá dán. Alákọ̀ọ́kọ́ tí ó hàn sí mi náà ní pé bá a ṣe ń lọ yìí, Madina là ń lọ sọ́wọ́lá. Èyí ò ti kọ́kọ́ ó ti là wá kúrò níbi wàhálà pé sáà ti kọjá mi kọ́ọ̀tì ni àbá àti kọjá tó yẹ ká gbára mi. Èyí ò ti clear. Táyé pé Madina la máa gbà wọlé, kò sí bá a fẹ́ lọ sí Maka, à á kọjá ní mẹ́kọ́ọ̀tì, à ní iṣu pẹ̀lú yẹn rárá. Tó Madina yìí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ nípa Madina, torí pé lómi ọmọ rẹ̀ ẹ̀dá Maka là ń lọ, ìwọ tún ní Madina, iṣẹ́ ájì yẹn ara ti wà. Lóòótọ́, kò sí iṣẹ́ ájì kankan Madina, Maka ni gbogbo àwọn agbègbè Maka láti ṣe hajj, ṣùgbọ́n a kọ́kọ́ dé Madina nítorí oore àtàlùbáríkà tó wà bẹ́ẹ̀. Wá mọ oore tó wà Madina àtàlùbáríkà tó wà bẹ́ẹ̀, kó o lè lò ó níwọ̀nba àsìkò tẹ́ fẹ́ lò Madina. Kódà kó síjọ́ 2, make sure kó o lò dáadáa, o lè má láǹfààní yẹn mọ́. Madina, lil Madina ti fadailun azima. Ṣe rí ìlú Madina yẹn, ọlá tó pọ̀ ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àkọ́kọ́, lè annaha mahbitul wahyi. Gbogbo wáyí tánàbí ń gbà yẹn, tí ń gbà, tí ń gbà, ọgọ́rọ́ rẹ̀ Madina náà. Ìyẹn nìkan kọ́, wà mutanazzalu Jibril al-amin. Ibi tí Jibril máa visit regularly, Madina. Nígbà tí a ṣe tó yìí, ta ló lè fi dá mi lójú pé Jibril wá bí ẹ bẹ́ẹ̀ alẹ́ kan ọ́fíìsì tìbí? Kò sí. Ìlú tí Jibril wá visit rí more than almost 23 years, ìlú yẹn lọ́lọ́ yìí sọmọ pé ìlú àṣẹ wọn. Bákan náà, ìlú yìí wàhíyà ma'rizul iman. Tí ìmánì bá tán láyé, tí ò sí ìmánì mọ́ láyé, ànábìnrin wá sí Mádínà. Ìlú yẹn, ibẹ̀ lọ́lọ́ yìí. Wà multaqal muhajirina wal ansar. Àwọn muhajiruna àtàwọn ansar, ibi tí wọ́n ti pàdé tí Islam fi di tó fọ́n káyé lẹ́nìí, ibẹ̀ lọ́lọ́. Tábà ní ibo lórísun ẹ̀sìn tá à ń ṣe yìí, ibẹ̀ ni wọ́n ń lọ ní Madina. Bákan náà, wàyí dáru hijratul Mustafa. Bàtà nàbí Madina tó lọ́hùn, ibẹ̀ ló ń lọ yìí. Bákan náà, ìlú yìí ni Anabi sallallahu alaihi wasallam ti lo èyí tó pọ̀ ní sẹ̀mí ayé rẹ̀. Wàbí àmàta wàfí àkókò, ibẹ̀ Anabi kú sí, ìlú náà náà sàn Anabi sí sallallahu alaihi wasallam. So èyí ó kú òní pé mo kà á, ó fojú ara rẹ̀ rí ní Madina.
Ibi táwọn ẹbí gbé dù òkè gbá gbogbo ẹ̀ lórí, ibi tí wọ́n sin Bàkí, ibi tí wọ́n gbé Bàkí, ibi tí wọ́n sin àwọn tó jagun Údù, ibi tí wọ́n sin wọ́n sí, gbogbo ẹ̀ báyìí lórí. Iyì ńlá ni, àpọ́nlé ńlá ni fún ọ kó láǹfààní àti wọ Mádínà. Yàtọ̀ sílẹ̀ ìta wá wí, anabi sallallahu alayhi wa sallam, anabi ní inna Ibrahim harrama Makka wa haramtu Madina. Anabi ní tí a rí ìlú Makka, Ọlọ́run fún anabi Ibrahim kó sọ di ìlú àbọ̀wọ̀. Ọlọ́run fẹ́mi náà nígbà láàyè kí n sọ Mádínà ìlú àbọ̀wọ̀, ìlú àbọ̀wọ̀ tó gbọ́ ara ẹ̀. Eléyìí ṣe máa sọ gbọ́n nígbà míì. Ẹ̀yin ẹ̀ rí bẹ́ẹ̀ bá dé Mádínà, bẹ́ẹ̀ bá dé Maka, ẹ̀ kọ̀mpíà láàrin méjèèjì, ẹ̀mí yín ọ̀fà sí Mádínà pọ̀. Ìsẹ̀mí rọrùn ní Mádínà débi pé mi ì máa bí yẹn ti lè ṣàlàyé ẹ̀. Àlùbáríkà tánàbí sallallahu alaihi wasallam tó tọrọ sí Mádínà, àlùbáríkà ń bẹ Mákà o, ṣùgbọ́n Mádínà Ọlọ́run ṣe láàyè fún kàlà rẹ̀. Bákan náà, anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní innal iman, anabi ní ṣe rí tán pè ní iman, la ya'rizu ila al-madinati kama ta'risu al-hayyatu ila juhriha. Anabi sallallahu alayhi wa sallam, anabi ní táyé bá dópin tí gbogbo ẹ̀ bàjẹ́ tí ò sí máa nìkan mọ́ láyé, Mádínà ní kẹ́ wá sí o. Ìmọ̀ ìmánì ò lè tán bẹ̀, yóò wá ń lo Mádínà. Yóò wá pé tíyẹn bá wá dé Mádínà, tí atẹ́gùn Mádínà ò bá bá yẹn lára mu, tíyẹn bá complain. Tí ooru bẹ̀ ò bá fẹ́ bọ́ láàmú, má complain, àdúrà ní kò máa ṣe. Nítorí pé anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní wala yathbutu ahadun ala awaiha wa jahdiha illa kuntu lahu shafi'an aw shahidan yawm al-qiyamah. Anabi ní kò ní sẹ́nìkan tó bá ṣe sùúrù fún ìnira Mádínà, tí ò complain, tó mú mára, tó ṣe farada, anabi tó bá jọ́ wíwá al-qiyama, èmi ni màá ṣìpẹ̀ fún nítọ̀ níwájú Ọlọ́run. Jama ẹ̀rẹ́ lómi tó bá dé Mádínà yóò máa complain, ẹ wàá mọ̀ wá ọ̀rọ̀ yìí ọ ni, yóò máa complain. Ẹ wàá tún wọn tí ń complain lé lórí. Ó lè sọ pé omi yìí ti gbóná jù. Ṣé bí wọ́n lọ yí tó fi gbóná? Ò lóru ẹ̀ lé, o sì mọ bí wọ́n ṣe yí. Nígbà wá yí èyí tó gbóná pọ̀ lọ yí, ọba ju ọlá ọba ń pariwo ó tẹ̀ tí ẹ̀ ti súnyà gbogbo wàhálà yìí gẹ́ àmọ́ complain. Ṣe farada. Bí yẹn bá lè ṣe farada, ládàá tó pọ̀ ní èyí ó gbà. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi tó wá ṣàlàyé fún wa pé man arada li hadhihi, man arada ahla hadhihi albaldati su adabahu Allahu kama yadubu al-ma'u fil milh. Òṣìṣẹ́ Ọlọ́run ní gbogbo ẹnikẹ́ni tó bá dé Madina, tó bá gbèrò aburú nínú ìlú yẹn, Ọ̀lànìyàn ìdá ń bẹ, Ọ̀lànìyàn pálapàla ń bẹ, Ọ̀lànìyàn zina kálá mọ́lẹ̀, ẹlòmíín ṣe zina Madina o. Ṣé wọn kì yóò jọ yín lójú? Yóò jọ yín lójú. Ní ọdún kan mo lọ ṣe umrah, èmi àti ẹni yẹn àjọ wà ní Róòmù. Bá a ṣe gbé báàgì kalẹ̀ báyìí pé ká jọjọ lọ sí haram láti lọ ṣe umrah, mo sáré pé àjọ lọ. Àgbàtà tó parí umrah tí mo tún padà sínú hòtẹ́ẹ̀lì, mi ò rí. Ìjọ́ kejì mi rí, ìjọ́ kẹta mi rí. Ìgbà tó wá di bíi ó kù bíi ijọ́ 2 àbí ijọ́ 3 tá kúrò, ọba dé. Màá ní wò ó ṣe àhà, ó ní òun ní ọ̀dọ̀ ẹni tó máa ń dé sí, ó ti láàyè yẹn ní Maka, agbo àwọn Haúsá kan ní olóhùn ní àlè ehun kan tó máa ń dé sọ́dọ̀. Mo níyàwó àbí kì í ṣe àlè ehun mo máa ń dé sọ́dọ̀. Oníṣòwò kí n má bínú gan, bó bá kú ọ̀la yóò wá sùn hòtẹ́ẹ̀lì. Mo ní yóò lè ṣe ṣe bí o, ṣùgbọ́n àti ò lè jẹ́ kí n bá àǹfààní pé èmi ò kúkú jáde, èmi ò lọ haram. Ìgbà tó di démọdé, ó ní àà ọlọ́sẹ̀sẹ̀ lọ náà ní ìsìn náà olóṣùn mi. Ẹni wà pé ní Saudi náà ẹ̀ sọlọ́pàá wọnú hòtẹ́ẹ̀lì ìta náà ní sí ọlọ́pàá mọ́. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ bá lánìyàn àbúrú bẹ́ẹ̀ tẹ́ ń gbé lọ bẹ̀, àbọ̀ gbé oògùn olóró ni, àbọ̀ lánìyàn tí ò dáa ni, àbọ̀ fẹ́ jalè ni. Odidi big woman kan, madam kan náà ti jalè ní Madina.
Tó jí nǹkan, tó jí gold. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbá níyàn burúkú wọ ìlú Madina, ẹ̀gbọ́n bá nàbì sọ. Ànábì ní àdábà Allahu kàmá yadhubu al-milhu fil ma. Gẹ́gẹ́ bí iyọ̀ ṣe máa parẹ́ sínú omi tá a bá dà nínú omi, bẹ́ẹ̀ láyé onítọ̀hún ṣe parẹ́ wájú Ọlọ́run ní Madina yìí àti gbogbo àwọn àyè. Ṣùgbọ́n ẹni tó bá gbé ilé yìí kò gbọ́dọ̀ lánìyàn tí ò dára sáyé. Ọlọ́run kó ṣàánú wa. Nítorí àsìkò, ọlá tó ń bẹ fún Madina pọ̀ tí a lè sọ tán. Ẹ jẹ́ ìfẹ́ méjì kún kí n kúrò lórí ẹ̀. Anabi sallallahu alayhi wa alihi wa sallam, anabi ní ma bayna bayti wa minbari rawdatun min riyadil janna. Ààyè kan bẹ nínú mọ́sálásí anabi sallallahu alayhi wa sallam, ààyè yìí wọ́n ń pè ní rawdah. Mo nígbàgbọ́ wípé Sheikh Ibrahim ètò ó ti wà lórí ẹ̀, kọ́lọ́ yà sára rẹ̀, ṣùgbọ́n gbà míì kì í rọrùn, kì í rọrùn nígbà míì. Nígbà kan ó rọrùn, bí ẹ bá ti dé Madina, ààyè rawdah yẹn tó bá ti béèrè yóò mọ̀ bẹ̀, èèyàn lọ yẹn náà fìlà bẹ̀. Pẹ̀lú àánú Ọlọ́run, pẹ̀lú tàwífíkì Ọlọ́run, kò sádùá téèyàn sí mẹ́tì ìgbà ní ààyè nínú mọ́tálásí Ànábì sallallahu alaihi wasallam, rọ́ọ̀dọ̀ náà pè bẹ́ẹ̀. Ṣùgbọ́n ti sọ̀rọ̀ wọ̀ ní ìsìn, ó sọ̀rọ̀ wọ̀. Ìgbà umra làwọn èèyàn máa lọ́pọ̀tunity ẹ̀ dáadáa, ṣùgbọ́n gba ájì yìí náà ní ìsìn tọ́ Ọlọ́run kó ṣàánú. Sòtẹ́ yẹn bá lọ́pọ̀tunity àti lọ, ó dàbí ẹni pé èèyàn ń book online gan nísìn láti lè rí rọ́ọ̀dọ̀ wọ̀. Sòtẹ́ yẹn bá lè dé rọ́ọ̀dọ̀, àǹfààní tó tóbi. Bákan náà, mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam, ẹ̀rí wípé nkírun bẹ́ẹ̀ o, ìrun kan téèyàn bá kí ń bẹ̀, kódà kó jẹ́ náfìlà, láàdá 1,000 lèyàn ó gbà. Ṣé àmọ̀ kí nílé ń bí 27 ni gbóòkì dáa jù bẹ́ẹ̀ lọ, ó tún lè mọ́tò 27 gbà gbóòkì dáa pọ̀ láàyè ní 27, ṣùgbọ́n ní mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam, 1,000 òun lèyàn ó gbà. Àwọn ajókòó sínú hòtẹ́ẹ̀lì, ta ní lọ mọ́sálásí tí ó lọ kí náfìlà gan lọ yàn bẹ́ẹ̀, kéèyàn bá lè gba aládá tó pọ̀. Bákan náà, gbogbo ẹni tó bá jọ́ máa kẹ́kọ̀ọ́ yìí mà, kéèyàn ó lo àǹfààní mọ́sálásí Ànábì sallallahu, kéèyàn ó kéwú mbẹ́, yọọ ma wà nú àkọọ́lẹ̀ pé mo kéwú ní mọ́sálásí Ànábì sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tó bá jẹ́ talibul ilm, halkọ̀ mọ́ wà ń bẹ̀, durus dárúsọ àwọn afáàmọ́ ṣe dánilẹ́kọ̀ọ́ fáwọn èèyàn bẹ́ẹ̀. Sòmí mà Mákà ni mo ti mọ mọ́tà kó wà Mádínà náà, ẹ kàn lè rí wọn kàn hangi fóònù kan láì tẹ bá rí o lè mú àbẹ̀rẹ̀ question níbẹ̀, àwọn afọ́dà question mi wàá mọ̀ Lárúbáwá, English gan, tó bá sọ English tó béèrè question, wọ́n á dáhùn, ó kéwú náà. Bẹ́ẹ̀ ọmọ Kùránì ká, àwọn àfa ńlá ńlá ẹ̀rí tí wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ òpó báyìí, wọ́n á gbé bí kíní flyer ńlá kan, wọ́n gbèsè gbé báyìí pé kọ́ Kùránì, báyọ̀ kọ́ Kùránì, ó ní sanwó, kàjókòó wájú wọn, kọ́dà kó ṣe Fátíà nìkan, wọ́n kọ́ bọ́ sí nǹkan dáadáa. Tó o bá tún fara mọ́ wọn dáadáa tán rí ọ lójoojúmọ́, ó tún gbẹ̀bùn. Torí pé Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ní ẹni tó bá wọ mọ́ṣáláṣí mi, tó bá ṣe pé àníyàn pé òun fẹ́ wá ìmọ̀ àbó òun fẹ́ kọ́ èèyàn ní dáadáa, kal-mujahid fi sabilillah, ẹ̀san tẹ́ni yẹn ó gbà bí ẹni tó jagun sójú ọ̀nà Ọlọ́run. Ṣùgbọ́n wa man dakhalahu li ghairi dhalik, ẹni tó bá wọnú mọ́ṣáláṣí yẹn tó yẹ pé ọ̀tọ̀ ní nǹkan tí ń ṣe, ó ń ka òpó lẹ́ẹ̀kan, wọ́n ń sọ̀rọ̀ pé kéèyàn máa fọwọ́ ra káṣọ́ra yìí, máa fọwọ́ ra àwọn surface káàkiri, ẹlòmí òpó ni ó máa fọwọ́ ra. Ah, Ọlọ́run ká nàbì yóò máa kà ó lè máa béèrè pé abalágbájá òpó béèrè lẹ ti kà, mo ti ka ogún báyìí, ẹ̀yin náà ẹ tún máa lọ, á sì yóò pàdé, ẹ dákun sí òpó lọ lọ kà ń bẹ̀ yẹn. Anábìnirú rẹ kànáàbìrí ila ma laysa lahu, ó dà gẹ́gẹ́ bí ẹni tó tẹjú mọ́ tí èsì tiẹ̀ ní tí ó kà ju gbogbo ẹ lọ. Mọ́sálásí kan bẹ́ẹ̀ Mádínà, wọ́n pè ní Kuba, Masjidu Kuba, ibi tó yẹ ká dé ni. Ànábì tó bá ṣàlùwàlá láti inú ilé rẹ̀ tó lọ sí Masjidu Kuba, tó wá yẹn rákà náfìlà, tó kírun bẹ́ẹ̀, yálà náfìlà ni àbí kírun ọ̀ràn yẹn bẹ́ẹ̀ ni, kana lahu ajru umrah. Ànábì lórí tó wọ́n tún gbalada umrah bẹ́ẹ̀ tó ṣe umrah. So àsìkò tá à ń lọ sí Madina yìí, ẹ jẹ́ ká lo àǹfààní yẹn, kárí gbogbo dáadáa yẹn kárí ṣe. Àwọn tá sì ń kó wa lọ pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n tọ́ wa sọ́nà lórí ẹ̀, kọ́lọ́n kó gbà mí jọ̀sìn. Àkọ́kọ́ òun náà ní gbígbé ara mi. Tá a bá ti kúrò Madina, a máa lọ Mọ́kà. Tá a bá ti ń lọ lójú ọ̀nà wọn, miqat Dhul Hulayfa, ibi tá a ti gbé ara mi nìyẹn. Dhul Hulayfa yẹn sì wọ́n ń pè ní Àbáru Ali, òun ni wọ́n ń pè á gbé ara mi níbẹ̀. Gbígbé ara mi yẹn, àwọn ọkùnrin náà ti mọ̀.
Aṣọ méjì náà ni àárò kan lábẹ́ rírò tá a bá ti fẹ́ ro, wọn ó ti ṣàlàyé fún wa. Ṣé à ń pàwọ̀ ọkùnrin àìrórò ní òjò máa la èyí pàṣẹ ẹ̀ pọ̀ róró àbí ẹ̀yìn ya wa, tó o bá ti pàṣẹ pọ̀, kó o nílé lásẹ̀, kó o nílé rí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ó yẹ ká ti ní káwọn ìyàwó ọkọ wa ń lé bó lè ṣe máa róró. Èèyàn ọ̀la ẹsẹ̀ ni kó o tó ró ìró. Tó o bá ti wá ro, ẹlòmíín bẹ, subhanallah, tó bá ro tó fọwọ́ sí lásán, kò ní bọ́ọ̀lẹ̀ tí ò ní parí gbogbo iṣẹ́. Ṣùgbọ́n a mọ̀ ọ́n ṣe jura wa lọ́wọ́. Tẹ́lẹ̀mí bá ti tó róró báyìí, gbàjábà gbọ́ta ó ti tú ọbọ̀lẹ̀ sọ àmà pọ̀ ọ̀wọ́ pátá. Ẹ dákun, ẹ má dá wàhálà rẹ̀. Belt, wọ́n máa ń ta belt. Màá gbà wá níyànjú pé kára belt yẹn, má fà wá wí ẹlòmíì. Tẹ́lòmíì bá so ìró òun pẹ̀lú ògbọ́ Ọlọ́run, kò lè tú. Ṣùgbọ́n ògbà akọ́là máa ṣe. Tó o bá ti ra belt yẹn, tó o bá ti dé belt yẹn, masha Allah, kò lè tú. So lẹ́yìn ìgbà tí a bá wà ní a bá dé mikot, ní tá a ṣe ni a wẹ̀ al-iktisal, ìwẹ̀ bí ìwẹ̀ jánábà yẹn náà la wẹ̀, àníyàn ní ó yàtọ̀. Tá a bá ti wẹ̀wẹ̀ ń, obìnrin tí ń ṣe nǹkan oṣù gan yọ wẹ̀wẹ̀ yẹn o. Kọ́ mọ̀ sọ wípé òun ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kó wẹ̀. Tán bá wẹ̀ ìwẹ̀ yẹn tán, àwọn ọkùnrin á ro ìròhùn aṣọ wa yẹn, a ní pa kájà rẹ̀ o, á dàbò ọrùn báyìí, á wé mọ́ gbogbo ọrùn ni. Ó ti níbi téèyàn ti máa pa kájà, torí pọ̀pọ̀ lọ́wọ́ àṣì táwọn èèyàn máa ń ṣe nígbà tí yóò pa kájà rẹ̀ rárá, fi wé gbogbo ọrùn báyìí òun ni. Ẹ̀yin ìyá wa, kò sí èyí tẹ́ ẹ lè wọ̀ nínú aṣọ tẹ́ ẹ fi lè sin lọ́hùn. Àwọn míì ń bẹ, aṣọ fún làwọn máa ń wọ̀. Ẹlòmíì ń bẹ, wọ́n wọ aṣọ ẹni aṣọ èyí tẹ́ ẹ wọ̀ yìí náà ẹ lè wọ̀ kẹ́ fi gbé ara. Ọ̀pọ̀ aṣọ ẹ bá fi lè kírun, ẹ lè fi gbé ara. Tí a bá ti wá ṣe eléyìí tán, á yẹn náfìlà méjì. Ṣé ẹ rí náfìlà méjì yẹn? Ara mi ò ní náfìlà o. Náfìlà méjì tá a yẹn yẹn, náfìlà pé a ṣàlùwàlá ò ní. Ba'da kulli wudu'in salah ò ní. Tẹ́pá àsìkò tá a gbé ara mi, àsìkò tá a débẹ̀ sí àsìkò irun ní irun ọ̀ràn yẹn, á kírun ọ̀ràn yẹn. Tá a bá ti kírun ọ̀ràn yẹn, ó ti kọ́ba náfìlà yẹn. Ṣùgbọ́n táwọn yìí sá àsìkò tó fẹ́ kírun ọ̀ràn yẹn ni, tá a bá ti múra báyẹn tán, á yẹn náfìlà méjì. Á wà sọ wípé gbólóhùn labbaik Allahumma labbaik, á máa sọ gbólóhùn yẹn. Tá a bá ti wá ń sọ gbólóhùn yẹn, tá a bá ti jáde kúrò ńbẹ̀, á máa lọ síbi ọkọ̀ tó kó wa wá. Ṣé wá rí bẹ̀ yẹn, àwọn èèyàn máa ń sọnù. Aṣọ tá a jọ wọ̀ ní ìsìn tá a dára wa mọ̀, tá a jọ wọlé, nígbà bá jáde, à ń dára wọn funfun ní everybody. Àwọn tá àjọjọ lọ náà funfun náà ni, pàápàá jùlọ àwọn tán jágbàlagbà, ẹ jẹ́ ká mójútó wọn. Jọ́ dàrú mọ́ wọn lójú. Ẹlòmíì ò jọ bá láti ará Sudan ní pè ní bàlàtí, òun ò mọ, torí pé a ti jọra wa. So bá a ṣe ṣe nǹkan yẹn ni wípé àwọn tí ń kó wa lọ, wọ́n sọ fún wa, a lè má lè jáde lásìkò kan náà, pé ẹ dákun, gbogbo àtàbá ti ń jáde o, ẹ já máa dúró sí ibí yìí o. Má sọ pé o gbọ́n tán, má sọ pé o mọ̀ tán o. Ibi tán ní kí o gbọ́ dúró sí òun, ẹ já dúró bẹ́ẹ̀. Ọkọ̀ tí ń bẹ̀ ń kó wa wá yẹn, àwa tá a bá mọ nǹkan, ẹ kọ nọ́mbà bọ́ọ̀sì yẹn sílẹ̀, torí pé àwọn bọ́ọ̀sì yẹn jọra wọn. Èyí tó gbé wa wá, ibi tó páàkì sí, one way or the other reason kan lè bùkátà kó ti kúrò ń bẹ̀, kó ti lọ páàkì sí ibòmíì ká tó jáde, kí mi ti wà ń bẹ̀, ọkàn dé ọlọ́jókòó nù bẹ̀. Àwọn tó kó yín lọ́wọ́ àmọ́ wá ọ káàkiri, bàbá alágbájá dáa, wọn ò sì ní lè kúrò tí wọn bá rí ọ. Pé bọ́ọ̀sì tó kó yín wá yẹn, ọ̀ràn ọ̀ràn ní tí ò bá kó yín dé Mákà, tó gbé bẹ́ẹ̀ ṣe wọlé yẹn, yọ kà yín lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ẹ̀yin 20 lẹ́wà ní bọ́ọ̀sì yìí, tí ò bá rí 20 kó dé Mákà, kọ́mpìnì yẹn dára. So ká má wàá dára wa dúró, kí a má ṣe kí ni o, kí a má lè dára wa dúró. Tí a bá ti jáde báyẹn, ẹ jẹ́ kí gbogbo wa ká dúró níbi tí wọ́n bá ní ká dúró sí. Tí a bá wá wọ inú ọkọ̀, ìgbà yẹn la wá gbé àníyàn. Ẹlòmíì lè máa béèrè pé ńgbà tá a gbé ara mi ẹ̀ tán, tá a ti ṣe làbẹ́ kàláwùmọ̀ làbẹ́, kí ló dé tá a gbá níyàn? Bẹ́ẹ̀ ni, èèyàn lè gbá níyàn yẹn báyìí náà, ṣùgbọ́n èyí tó bá súnà mu jù, tánàbì bá ti padà sórí nǹkan ọ̀gùn tó fèsì Mọ́kà, ìgbà yẹn ló tó gbá níyàn. So tẹ́ bá ti padà sínú bọ́ọ̀sì yẹn, tí bọ́ọ̀sì yẹn ti ń lọ sọ́nà Mọ́kà, Ìgbà yẹn ni kẹ́ wá sọ pé labbaik Allahumma umra, labbaik. Bóun mo ṣe pé labbaik Allahumma, torí pé umra yẹn kọ́kọ́ fẹ́ ṣe ẹ̀ ti bẹ̀rẹ̀ hajj. Àmọ́ níbi tẹ́ ẹ ti wẹ̀ yẹn, tẹ́ ẹ bá ti wẹ̀ tẹ́ ẹ jáde ńbẹ̀, kí láàmú sọ́ngbà yẹn? Labbaik Allahumma labbaik, labbaik la sharika, títí tá a fi wọnú ọkọ̀. Àwọn obìnrin á máa sọ tiwa díẹ̀díẹ̀, àwọn ọkùnrin á máa gbóhùn sókè. Kò dẹ̀ sí láì fi nínú àwọn àṣìṣe kí máa kí bọ̀ báwọn táwọn yẹn máa ń ṣe. Tẹ́lẹ̀ bá ti wá wà nù bọ́ọ̀sì, bá ń bá sọ̀rọ̀, kò ní dáyẹ̀ lóhùn. Labbaik Allahumma labbaik, labbaik, yóò sùn ọ́, torí pé kì í ṣe ìrìn 1 hour lẹ́fẹ́ nì, kì í ṣe ìrìn 2 hours lẹ́fẹ́ nì, kì í ṣe 3 hours. So a lè sọ ọ̀rọ̀ náà, a lè máa sọ̀rọ̀ náà, a lè receive call. Wọ́n kàn jẹ́ kó mọ̀ pé kó pọ̀ nínú ẹ̀yìn tá a máa sọ ni. Tá a bá ti dákẹ́, tó bá tún ṣe díẹ̀, ká tún sọ tó ti wà báyìí. Tó bá tí wọ́n ń lọ yẹn, normally ó yẹ ká máa lọ sí Kaaba straight ní, ṣùgbọ́n kò possible. Hòtẹ́ẹ̀lì la máa lọ ní Mẹ́kà nítorí àwọn ẹrù wa tí a kó lọ́wọ́. Tá a bá dé hòtẹ́ẹ̀lì, wọ́n pè gbogbo wa sí ààyè tí oníkálukú wà. Ààyè tán bá wá pín in sí yẹn, gbìyànjú kó o mọ nọ́mbà room rẹ̀. Ẹlòmíín bẹ, kí lorúkọ rẹ̀, lift làwọn máa ń pè ní níbí yìí. Ṣé excavator àbí kí ló máa ń pè? Excavator ni, ṣùgbọ́n lift ló gbajúmọ̀ bí. Ṣé ẹ rí nǹkan yẹn, ẹ̀yin ìyá wa, àwa tí a bá wà pẹ̀lú àwọn màmá àgbàlagbà, ẹ dákun torí tọlọ́hun, àwa tá a bá jọjọ lọ, àwọn tó bá jẹ́ bàbá tí wọ́n jẹ́ àgbàlagbà, àwọn tí wọ́n jẹ́ ìyá tí wọ́n jẹ́ ẹni bí tí mò ń sọ yìí, ẹ dákun torí tọlọ́hun, ẹ fara balẹ̀, torí pé kẹlòmíì ò tó balance yóò pè díẹ̀ o. Ilé tẹ́ ẹ dé sí, alájà kẹjọ, àjà kẹjọ lẹ́wà, èyàn ò lè gun staircase kọ́ lọ àjà kẹjọ. Ó ti ní nǹkan tí ó gbé yẹn lọ sókè. Ìyá tí ò mọ nǹkan kan, ọkàn sátẹ bó ṣe tẹ, wọ́n gbé lọ sí nọ́mbà 15. Ó sọ̀kalẹ̀, ó jáde, ó ń wá room kiri, kò ní room. Àwọn èèyàn mi lọ bá ń bẹ̀, wọ́n tún ní, "Ibo ni floor yín?" Òun ò mọ floor. Wọ́n tún dá padà sí reception. Nígbà tó dé reception, àwọn kan tún dá àwọn kan tó wọlé, ó tún tẹ̀lé wọn wọlé. Ìyá yẹn ọbẹ̀ yóò ṣe pé nítorí ọlọ ṣé ìyá ló wá jẹ́ mọ́kà yìí. Ẹ mọ́ jù wọ́n lẹ̀, ẹ jọjọ mọ́ jáde papọ̀, ẹ jọ mọ́ wọ, pàápàá jùlọ àwọn tó dàgbà lágbà. Tó tá a bá ti dé Mọ́kà, á kó àwọn ẹrù wa sílẹ̀. Ṣé mọ̀kí Mọ̀dínà la ti ń bọ̀? Ẹlòmíì lè fẹ́ yìí ara rẹ̀. Tó o bá yìí ara rẹ̀, kò bá ara mi jẹ́ o. Kódà o lè bọ́ aṣọ yẹn lẹ̀ kó tún wẹ̀ pé ooru ti mú ọ. O ti gbá ní ara mi, onú ara mi ló wà yẹn. Ṣé ẹni bí wọ́n ti wá gbé ara mi yẹn, nǹkan mẹ́jọ kan bẹ́ẹ̀ téèyàn ò gbọdọ̀ ṣe mọ́. Ẹ lọ kí bẹ́ẹ̀ bá ṣe ọ̀ràn ni o. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀, ìwọ tó jẹ́ ọkùnrin àbóbìnrin, o ò gbọdọ̀ gé irun orí rẹ̀. Ṣùgbọ́n téèyàn bá kóńpù irun, tí irun bá já, kò sí láì fi bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, o gbọdọ̀ gé èékánná, àtọkùnrin àtobìnrin. Ẹlòmíín bàjẹ́ bí kọ́ máa fi èékánná ẹsẹ̀ nu báyìí sáà ni yóò máa fẹnu rí èékánná, ẹ̀ṣẹ̀ ni o tó bá ti wà nù ara mi. Ẹlẹ́ẹ̀kẹta, o ò gbọdọ̀ fi lọ́fíńdà sára tó bá ti wà nù ara mi. Obìnrin òkùnlẹ̀ fi lọ́fíńdà sára tẹ́lẹ̀ náà. Ẹlẹ́ẹ̀kẹrin, o ò gbúdọ̀, ìwọ tó jẹ́ ọkùnrin, o ò gbúdọ̀ dé nǹkan kan tí ó wọnú orí báyìí, ní fìlà ni o, tí ó wọ orí báyìí, o ò gbúdọ̀ fi sórí yẹn. Ó di mélòó? Ẹlẹ́ẹ̀karùn-ún, ìwọ tí o jẹ́ ọkùnrin, o ò gbúdọ̀ wọ aṣọ tí wọ́n rán. Gbogbo téèyàn lè wọ̀ sí tí ó wọ oríkèé ara báyìí ní rírán, ní ṣòkòtò ni, ní agbádá ni, ní bọ́sà ni, ní o ò gbúdọ̀ wọ̀. Ó di márùn. Ó di mélòó? Ó di márùn. Ẹlẹ́ẹ̀kẹfà, ẹlòmíì fẹ́ràn ọdẹ, mímọ́ dẹdẹ. Ẹ̀ẹ́dì odidi géńdé bíi 20, wọ́n mọ̀ lé ẹmọ́ kan lóko. Ẹ wàá bí wọ́n lè tán bá pa ẹmọ́ náà ní ìlú lẹ́bẹ̀ẹ́ jẹ, ṣùgbọ́n ọ́bì wọn ni. Ẹlòmíì ọ́bì rẹ̀ ní kásá máa sọdẹ yẹn, kì í ṣe ẹran yẹn gan ló fẹ́ pa. Fi ọ́bì yẹn sílẹ̀ tó bá wà lára mi o. Tó gbé ibi tẹ́ ẹ̀ ti ń lọ, ó lè rí ehoro kan, Ehoro rè bàbá gbáya àgbàtọ̀ pa ọ̀daràn o. Bí èyí tètè sọ ìtàn rẹ̀ fún ọ, ọ lọ ra irú ehoro tó rí bíi tiẹ̀, ọ wá jùlẹ̀. Tó o bá rí irú ehoro yẹn rà, ó béèrè pé ẹ dákun, èló ni wọ́n ń ta irú ehoro yẹn rà? Iye báyìí, 200 riyal ni. Ọ wà á mú 200 riyal yẹn, ọ wà á fún, ọ lọ fi ra oúnjẹ. Tó bá fi ra oúnjẹ, ọ wà á pín fún àwọn aláìní ní Mọ́kà. Ó pín ní múdù méjì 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 lórí ehoro torí ọ̀lọ́. So má o gbúdọ̀ sí wàá tó wà ní ara mi. Bákan náà, nínú nǹkan tó o gbúdọ̀ ṣe, o gbúdọ̀ ṣe kìtìbà. Báyọ̀ olóbìnrin kan, ah, mo ti ń lé ọmọ yìí tipẹ́, mi mọ̀ pé yóò wá sí àjì wò ní Fatima, mo nífẹ̀ẹ́ rẹ̀, ah, kò gbúdọ̀ wáyé o. Àbí kò rí pé bàbá Fatima wà bẹ́ẹ̀, bàbá Fatima, àbí ìmọ̀ pé mo Fatima wà, mo fẹ́ fi ọmọ yìí. Rárá o, kìtìbà tí ẹ̀ bá wà ní ara èyí dẹnu kó obìnrin pé ẹ̀ fẹ́ fún mi. Bákan náà, alimubasharo, èyí fara kan obìnrin, kódà kó sì ìyàwó yẹn rárá tí ẹ̀ bá bẹnu ara, àfi tó bá ṣèèsì bẹ́ẹ̀ yẹn ń tà wá fún ṣèèsì. Gbogbo ẹni tó bá dẹ̀ bẹ̀rù Ọlọ́run, tó bá ń tà wá torí kóbìnrin bọ̀, èyí ó rárá dúró kóbìnrin ó kọjá. Ìwọ obìnrin náà, torí pé àwọn ọkùnrin ti pọ̀ níbì kan, yàrá dúró káwọn ọkùnrin ó kọjá, torí pé nínú tí wọn ò rí ṣe dọ̀la, wọn ò rí separation ṣe níbi tàwáàfù. Kò sí àtọkùnrin àtọkùnrin láàyè jọ máa ṣe papọ̀. Ṣùgbọ́n téèyàn bá bẹ̀rù Ọlọ́run, èèyàn lè control ara èèyàn láti má fara kan obìnrin rárá bó ti wọlé ọ̀nà. Ẹlẹ́ẹ̀kẹjọ rẹ̀, òun náà ní alìjìmá. Èèyàn ò gbúdọ̀ súnmọ́ obìnrin, kódà ìyàwó rẹ̀ tó mú lọ́wọ́ ní àsìkò téèyàn bá wà ní ara mi, ò gbúdọ̀ súnmọ́ obìnrin. Ìjìyà rẹ̀ ní pé tó bá ti lè súnmọ́ obìnrin, ájì yẹn ti bàjẹ́ ni. O gbúdọ̀ dá dúró, ẹ̀ẹ́dọ̀ parí ẹ̀ náà ni o. Tó bá dọdún tí ń bọ̀, ọ wà sí mi. Kéèyàn máa ní faradà. Ìjọ mélòó lẹ́ẹ̀fì lò láì jẹ́ ìpadà láyé? Sòfíà bá ti gbé ara mi hùn, tẹ bá ti wá kó lóòtẹ́ẹ̀lì, ẹ máa lọ sí Al-Ka'batul Musharrafa, ẹ máa lọ Kàábà. Ṣé ta bá ń lọ sí Kàábà, ẹ jẹ́ ká lọ in group, ẹ jẹ́ ká lọ in group. A ti wà nú aṣọ ara mi, á jọ gbogbo àwọn èèyàn náà, ṣùgbọ́n àwọn nǹkan tá a fi dára wa mọ̀ pé ó lè ní nǹkan tá a fi sọ́wọ́ ni, àbí nǹkan tá a fi sọ́rùn ni, àbí kí gbogbo ọjọ́jọ́ lọ kájọ tàwáàfù lẹ́ẹ̀kan náà, ká lè dára wa mọ̀. Tó ti wà báyìí, kájọjọ lọ in group, kájọjọ wọlé lẹ́ẹ̀kan náà. Nígbà tá a bá wọlé, tá a bá fẹ́ tàwáàfù, ṣe rí nǹkan mẹ́ta kan bẹ, ẹyọ kan la lè rí ṣe, méjì wọn à lè rí ṣe. Gbogbo ẹ tó bá fẹ́ tàwáàfù, ibi tá a ti ń bẹ̀rẹ̀ tí tàwáàfù, òun náà ni láti Alhajarul Aswad. Kàábà yẹn onígun mẹ́rin ni. Níbi áńgù kan, ibẹ̀ ni black stone yẹn nígbà Hajarul Aswad, ibẹ̀ ló wà. Ibi áńgù yẹn nìyẹn tí máa ń bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ títàwáàfù yẹn. Ṣé wàá rí ibi áńgù yẹn, èrò ó ti pọ̀, èèyàn ò lè rí òkúta yẹn, ẹ̀ lè rí. Ṣùgbọ́n ká ló rọrùn fún yẹn kéèyàn lè dé díẹ̀. Àkọ́kọ́, èèyàn ó fọwọ́ kan òkúta yẹn, èèyàn wá kìsì òkúta yẹn, yóò ní Allahu Akbar, yóò kìsì kéèyàn tó bẹ̀rẹ̀ tàwa. Ṣùgbọ́n yẹn ò lè ṣe é ṣe. Bẹ́ẹ̀ ìyá wa, tẹ bá tíráì rẹ̀ pé yẹn fẹ́ ṣe pẹ̀lú ògùn Ọlọ́run, ò ní mú jáàbù jáde bẹ́ẹ̀ tó bolo lẹ́nu yẹn ó jáde. Kì í ṣe pé wọ́n ní o ní tí máa ṣẹlẹ̀ nìyẹn o, má dara ẹ̀ láàmú. Ẹlẹ́ẹ̀kejì ni pé tó bá láǹfààní àti débẹ̀, tó bá fọwọ́ kàn báyìí, ó kì í ṣọwọ́ rẹ̀, torí pé o ò lè ráàyè gbẹnu débẹ̀ kì í ṣọwọ́ rẹ̀ yẹn, ìyẹn náà sọ̀rọ̀ sí. Èyí tó wọ́pọ̀ jù ní wípé ọ̀ọ́kán lè yàn ó wà, èyàn wà á nawọ́ sí lọ́ọ̀kan báyìí pé Allahu Akbar. Ṣé ẹni tá a bá ti nawọ́ sí lọ́ọ̀kan, tọwọ́ wa ọ̀kan, ó ti wọ́ òkè náà, ṣùgbọ́n má kì í ṣọwọ́ yẹn o. Ìgbà tó lè kì í ṣọwọ́ yẹn ni pé tọwọ́ yẹn bá kàn, ó kì í ṣọwọ́. Ṣùgbọ́n nínú àṣìṣe táwọn èèyàn máa ń ṣe òní pé ẹ̀rọ àwọn èèyàn Allahu Akbar, Allahu Akbar. Sọ pé ńgbà tó rí pé gbogbo èèyàn ń ṣe bẹ́ẹ̀, ìwọ ti kọ́kọ́ wọlé pé èmi ò mọ̀ kí ìṣọwọ́ yẹn náà. Ìjọ ò ṣe ló right, àwọn tó ń kí ìṣọwọ́ yẹn ìdá ṣe ò right, torí pé ọwọ́ wọn ò tọ́ọ̀ṣì òkúta yẹn. Tòótọ́ bá ti nawọ́ sí lọ́ọ̀kan pé Allahu Akbar, èèyàn máa wá gbé angle yẹn sí left side, left side èèyàn òun ni ó wà. Tó ti wà báyìí. So ká tó wá bẹ̀rẹ̀ tàwáàfù yìí, Àwa tá a wá jí ọkùnrin, ṣé ẹ mọ̀ pé mo ní aṣọ wa yẹn á fi gbé ọrùn ni? Níbẹ̀ yẹn á wà pàkájà rẹ̀, á fi bo ọwọ́ òsì, á fi ọwọ́ rẹ̀ sí abẹ́ ọ̀tún, á bo òsì wa, á sì abẹ́ ọ̀tún yìí, àbíyá wa lábẹ́ abíyá ọ̀tún, àbò ní á sí èjìká ọ̀tún lẹ̀, á ti ẹ̀ ṣeun bóyá Yorùbá mi yẹn. Tá a bá ìyẹn náà ń pè ní al-ittiba. Tá a bá ti ṣèyún, àwọn ọkùnrin àṣẹ báyìí, á wà bẹ̀rẹ̀ tàwáfù. Ẹ má gbàgbé, ẹgbẹ́ òsì lágbé ilé yẹn sí. Tàwáfù àwọn ọkùnrin yẹn, ṣe rí ráǹdì ẹ̀mẹ́ta àkọ́kọ́, àràmọ́ ìjọ gidi, àràmọ́ eré kọ́ o, àkàràmọ́ ṣe báyìí, àràmọ́ ṣe báyìí, àràmọ́ ṣe fáwọn ọkùnrin. Ẹ rẹ̀ lómi tí ó mọ̀ sá eré gbà tó gbajúrì ilé o, ẹ má wo tiẹ̀ yẹn, èso ti yé ẹ àràmọ́ ọkùnrin nìkan nìyẹn wà fún. Ráǹdì ẹ̀mẹ́ta nìkan náà lẹ́ṣẹ̀ tó ṣe wà báyìí. Tá a bá wá ń tàwáàfù, ẹ lọ mú nǹkan kan lọ́wọ́, ìtẹ́ ẹ̀ mọ̀ rí ń bẹ̀, àwọn nǹkan kan ò tọ́ súnà o. Àwọn èèyàn kan bẹ tán kó àwọn èèyàn lọ sí hajj, wọ́n wà mọ olórí wọn kan wà ṣáájú, yóò mọ ní ẹ máa sọ bẹ́ẹ̀, Allahumma Allahumma egefe egefe, gbogbo èèyàn náà wọ́n máa wí nǹkan yẹn wrong. Ẹ má fàdúrà lẹ́nikẹ́ni lẹ́nu kó wá lọ́ mọ tí ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Owó ni wọ́n ń wá, àlìjánnà ni wọ́n ń wá, ọmọ lèyí ń wá, ìyàwó lèyí ń wá. Ẹ má fi àdúrà òǹkàlùkù kó máa ṣe àdúrà tó bá fẹ́ tó bá ti ń tà wá fún. Ibì kan ṣoṣo ní àdúrà wa ó ti dọ́gba, ó ní láàrin angu arukunul yamani, èyí tó next sí Hajarul Aswad. Àdúrà kan téèyàn ó ṣe ń bẹ̀ ni pé Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Ibẹ̀ yẹn nìkan làdúrà ó ti papọ̀. Tó bá ti dé ibi Hajarul Aswad, ó tún ṣe, ó tún nawọ́ lọ́ọ̀kan, Allahu akbar, sọ pé ó ti dẹ́yọ kan nu, ó tún ṣe kejì, ó tún ṣe títí tí ó fi pé méje. Èèyàn wá lè máa ṣe lọ kéèyàn mọ̀ pé ṣé mẹ́ta ni mo ṣe, ṣé mọ̀ pé ibi tó ti bísí pẹ̀lú àdúrà, èèyàn lè má fọkàn sí pé tí èèyàn ṣe ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bí léèrè pé mélòó la ti ṣe náà, èmi ọmọ ẹgbọ́ mélòó la ṣe, ẹlẹ́ẹ̀kẹta la ṣe yìí, ẹ jẹ́ ká tẹ̀lé ẹni tó sọ pé mẹ́ta ni akàn. Ṣùgbọ́n ẹbí ogun wa wọn ni kò yé mi náà, mi ò rántí mọ́, ẹja dànù, ẹja ṣẹ̀ bẹ̀rẹ̀ rárá, ẹ ní ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Kò sí bó ti wulẹ̀ dàrú tó, yóò dá yín lójú, ó dá wa lójú pa àti ṣẹyọ kan, ó dá wa lójú pa àti ṣe méjì, ẹlẹ́ẹ̀kẹta ló rújú. Ẹ gbé lórí èyí tó dájú, méjì tó dájú yẹn, ẹ dáa pé méjì la sì ṣe. So ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀. So bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn fún ẹ̀ẹ̀méje. Tá a bá ti wá parí ẹlẹ́ẹ̀keje yẹn tán, á yan rákà méjì, náfìlà méjì ní maqam Ibrahim tó bá rọrùn, kì í sábà rọrùn. Maqam Ibrahim, á yan rákà méjì ń bẹ nínú ibẹ̀ náà ni o, ṣùgbọ́n kì í rọrùn. Ẹ jẹ́ ká súnmọ́ àyè míì nínú mọ́ṣáláṣí, á yan rákà méjì. Tá a bá ti yan rákà méjì tán, á wà á lọ síbi omi Zemzem, á mú omi Zemzem. Kò ní ìdí pé á ti bá mọ̀ ní ṣèbí ìbá mú fami lọ́wọ́, kì í ṣe inú kànga. Wọ́n kàn ń pè ní bírù Zemzem yìí, kì í ṣe kànga mọ́. Bí kúlà báyìí ni wọ́n ti tò síbẹ̀. Ọlọ tó bá fẹ́ mu tútù, tó bá fẹ́ mu disposable cup dẹ̀ ni, tó bá ti mú ó dispose ẹ̀ náà ni, kì í ṣe pé ìtẹ́nìkan fi mu ló tún fi mu. So ní ààyè yẹn, ààyè àdúrà ni. Ànábì ní ma Zemzem lima shuriba lahu. Ànábì ní sẹ́yìn omi Zemzem yẹn, gbogbo tẹ́ ń bá ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run òun ni kẹ́ ẹ sọ nígbà tẹ́ ẹ bá mú mi yẹn. Ẹlòmíì àlàáfíà ní fẹ́, pé àárẹ̀ kan ń ṣe òun, Ọlọ́run òun bẹ̀ ọ́, omi Zemzem tó ń fẹ́ mu yìí, kọ́lọ̀ mú àárẹ̀ yìí lọ, Ọlọ́run mú lọ. So tá a bá mú omi Zemzem yẹn tán, á wà lọ sí mọ́sá. Alimọ́sá oníbi tá a ti sásàfà àti Marwa, ẹgbẹ́ ibi tá a ti tàwáàfù náà. So tá a bá ti débẹ̀, á dojúkọ kíbla. Ó ní tá a máa ń sọ bẹ́ẹ̀, inna Safa wal Marwata min sha'airillah, wọ́n ṣàlàyé gbẹ̀ fún wa. A tún ṣe la ilaha illallah wahdahu la sharika lahu anjaza wa'dahu wa nasara abda. Tá a bá ti ṣe yóò tán, á wà máa á máa bọ̀ wá sí Marwa. Tá a bá ti wá ń bọ̀, àwọn ọkùnrin, light green light kan wà, ó lè wà láti bí irú bí sírù ìsàlẹ̀ yẹn, green light, green light. Ìtumọ̀ ẹ̀ ni pé láàrin bí sí bí, àwọn ọkùnrin ara jọ kọjá ń bẹ̀ ni. Tẹ́pà ń káwọn obìnrin lọ, àwọn obìnrin ò ní ṣèyẹn o. Á dúró dè wọ́n, tá a bá ti dé ibẹ̀ yẹn, wọ́n jọ yẹn wa, á tún jọ máa lọ. Tá a bá tún dé Mọ́rúwà, á tún ṣàdúrà iná sọ́wọ́n àlùmọ́rọ́, á tún padà wá. Àwọn àyè yẹn, bá a ṣe ń lọ yẹn náà, àdúrà la máa ṣe o. Ẹnìkan kò fàdúrà lé ọ lẹ́nu. Gbogbo àdúrà tó bá ti dáa, máa tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ ṣe báyìí náà ní ẹ̀ẹ̀mejì. Tá a bá ti ṣe yún lẹ́ẹ̀mejì tán, àwọn ọkùnrin, ó yẹ ká fárí ni, ṣùgbọ́n má fárí kọ́ má jẹ́ pé awọ awọ lọ́wọ́ máa họ. Tó bá dìgbà tó bá parí ṣe ájì, umra lọ sẹ̀ ṣe o, gé irun mọ́lẹ̀ ni. Ìwọ́n tó bá parí kàn rárá fi nǹkan, torí pé tẹ́lẹ̀ mi bá lè gé irun báyìí, tó bá parí lẹ́yìn oṣù 2, irun kan kò ní wù mẹ́ lòdì. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, tó bá tún parí iṣẹ́ ájì náà, bó ṣe kọ́ ọmọ fi bíléèdì ha orí kọ́ sáà mọ̀ pé ọ̀hà nǹkan kó ń bẹ̀. So níbí yìí, ó kàn gé, ó gé irun ni. Tẹ́ bá ti parí nǹkan yẹn, ẹ̀yin obìnrin, ẹ kàn ara mú in tó ṣe déédéé orí ọwọ́ báyìí, ẹ kàn ara mú, ẹ kàn sí sókè, ẹ kàn ara mú kúrò ń bẹ̀, ẹ kàn ara gé, ẹ ti parí umrah nìyẹn. Tá a bá ti wá ṣe yìí, sẹ́rí gbogbo tá a léyìn ò lè ṣe, kò lè fún pàfúmù, kò lè fi nǹkan dé rí, gbogbo ẹ̀ ti parí àti kú ònú ara mi, torí pé tàmọ́ tó wò la fẹ́ ṣe. Á padà sí hòtẹ́ẹ̀lì. Ó lè gbà wá ní 1 hour, ó lè gbà wá ní 2 hours, ó dẹ̀ lè mọ́ tó bẹ́ẹ̀. A ti ṣe umura nìyẹn. Á wá padà sí hòtẹ́ẹ̀lì wa, á lọ wọ aṣọ ilé, àwọn aṣọ ìdánimọ̀ wa, á wọ̀ ọ́, á dé fìlà, ẹ̀ tó fẹ́ gé fìlà yóò gé fìlà. Á wà máa wá sí mọ́sálásí, á wà máa kírun. Ẹni tó bá tún ní tàwáàfù ṣe, ó tún lè tún máa ṣe tàwáàfù. Ṣùgbọ́n yìí máa ń ṣòro, wọn ò ní jẹ́ kẹ́ ẹ fi aṣọ ilé báyìí wá sí ground floor. Second, first floor, second floor ni wọ́n darí yín sí. Àwọn èèyàn fẹ́ lọ bẹ̀ torí pé yóò pẹ́. Tẹ́ bá wo sákù yẹn bí ó ṣe rí, dìmọ́ bó ṣe ń lọ sókè ni ó máa fẹ̀ sí. But ẹlòmíràn wà lọ tún gbára mi, torí pé tó bá ti wà ní ara mi, wọ́n wà láwọn rẹ̀ kó wá sí ground floor. Mìíràn bá ṣe bẹ́ẹ̀ náà, kò sí lábẹ́ tí tó dáa jù ní pé má parọ́, ó ti parí umra rẹ̀, má tún lọ mọ fààyè lẹ̀ fáwọn tó ṣẹ̀ṣẹ̀ dé. Ìwọ lọ sí first floor, second floor lọ máa ṣe ń bẹ̀. Even all opportunity àti ṣàdúrà púpọ̀, torí pé bẹ́ẹ̀ fẹ̀ dáadáa. Kó o tó parí round kan, gbogbo àdúrà ayé ló ti ṣe tán. Ó pé ọ. Ṣùgbọ́n ẹ̀yin ìyá wa, mọ́rí àbá ni, kò sígbà tí ó wà ó kò fẹ́ yìí, torí pé ẹ̀yin ò lásọ funfun. Bẹ́ẹ̀ bá ti ń dé báyìí, tó bá ti pé obìnrin ni, ground floor ni wọ́n ní kẹ́ máa wọlé síbẹ̀. Ṣùgbọ́n má dá lọ o, kọ́ má sọnù o, má dá lọ o. Sòtọ́ bá lọ, lọ pẹ̀lú àwọn tó mọ̀nà dẹ̀ mọ dọ́ọ̀ tẹ géètì tẹ gbà wọlé, ẹ mú nọ́mbà rẹ̀, torí pé tó bá lọ gba géètì míì jáde, ibi tí ò jọra wọn gédégédé ló ti bára rẹ̀. So kọ́lọ́n kó kún wa lọ́wọ́, kọ́lọ́n kó dúró tì wá. Á wà máa ṣe báyẹn títí di yọ́mù tẹ́rẹ́wíà, ọjọ́ kẹjọ. Tó bá ti wá di ọjọ́ kẹjọ, iṣẹ́ àjí ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ nìyẹn. Ṣe wá lásìkò tá a fi wà yìí náà fi pè ní tàmọ́tò, má stress ara rẹ púpọ̀ o. Àwọn àyè kan bẹ kò wà advisable kéèyàn máa jáde púpọ̀ ń bẹ. Ṣe rí, tá a bá ti kí zuri tán títí di asiri, ẹdúró sòtẹ́lì. Oòrùn yẹn ó lágbára presently ń sìn, oòrùn Mọ̀dínà ó lágbára lọ́wọ́lọ́wọ́ ń sìn. So tó o bá ti lọ kásùnbà ní haram, sórí zuri, kí ní nearest nearby mosque lọ́tẹ́ẹ̀lì tẹ̀ wá, kí kó tó padà sínú hòtẹ́ẹ̀lì, torí pé òòrùn máa mú gan, yóò lágbára. Àsìkò yẹn lẹ́lẹ́mí ó láwọn fẹ́ lọ ra góòlù, àwọn fẹ́ lọ ra bàtà, àwọn fẹ́ lọ, wọ́n wà máa forí pa oòrùn yẹn. Iṣẹ́ ajé ti bẹ̀rẹ̀ o. Ìgbà tí iṣẹ́ ajé ọba bẹ̀rẹ̀, ó sì kì ṣe lásìkò iná fìgbè níta mọ́ tó ájì gbẹdẹmukẹ. Tẹ́ ẹ bá ti lè parí umra yẹn, ẹ bọ́ sọ́lẹ̀, máa wọ sọ tó bá wù yín, ẹ lọ kásùn bá sórí ìwọ̀n ọ̀sán, ẹ kí ilé òtẹ́ẹ̀lì. Tó bá di àṣírí, ojú ò ti rọ̀ dáadáa, ẹ wá kí àṣírí, ẹ kí mẹgíríbì, ẹ kí ìṣá ẹ. Àwọn ará abẹ gan, òru náà máa jáde, kò sóòrù ń bẹ̀. Wá lọ kí ìsára o. Ìlú tí ò bá ti sóòrù, èèyàn ò ní sùn o. Iná wà, ẹ kàn wò pé ẹ gbóná, aago 2 mọ̀lá wa àti sùn. Má jẹ́ kí yóò di sí rẹ sùn o. Oorun alẹ́ yẹn ó ní ti ń ṣe lára o, nítorí pé o ti rí iná tó tàn aago 1 òru, aago 2. Ìgbà wo lẹ láàlọ́ ibi tẹ wí ìgbà òru náà máa lọ? Ẹ dákun, ẹ jájọ lọ. Ẹ wá lọ, ẹ wọlé láago 4 kẹ́ ẹ tó dé. Ó sùn, ó ṣe bẹ́ẹ̀ ní fún ijọ́ 3, ó sùn. Aró béèrè o, fàyè lẹ̀ kó sùn dáadáa. Tó bá di yóò mú tẹ́rúyà ọjọ́ kẹjọ, nínú hòtẹ́ẹ̀lì lẹ́ẹ̀tì tí wàá gbé ara mi ti hajj. Ẹ ní lọ mẹ́kọ́t. Tẹ́ bá ti wẹ̀, ẹ sọ pé labbaik Allahumma hajjan, hajj yẹn. Tẹ́ bá ti sọ báyẹn, ẹ ti gbá nìyẹn nìyẹn. Wọ́n kó yín lọ sí Mùnà tí ní àsìkò duha, àsìkò ìyálẹ̀ tàti zuri bá ń bọ̀. Tẹ́ bá ti dé Mùnà, Ẹ kì zúùrù ní kọ́sùrù, ẹ fi kí méjì. Ẹ tún ṣe sùúrù di àsìkò àṣírí, ẹ fi kí méjì ní Mùnà. Ẹ tún kí magrib, ẹ tún kí ìṣáì náà níbẹ̀, ẹ fi kí méjì. Ẹ kí kọ̀ọ̀kan kọ́sùrán bìlà jamai, ẹ kí lásìkò rẹ̀, ẹ sùn bẹ̀. Tó bá di àsùbá, ẹ kí sọ̀látùl fàjì, ìrun àárọ̀ náà ń bẹ̀. Ṣé ẹ rí ibi tá ń pè ní Mùnà yẹn? Ẹ kọ́kọ́ mọ bó ṣe rí o. Ṣé ẹ rí bí tẹ́ǹtì yìí ṣe rí yìí? Bó ṣe rí nìyẹn o. Wọ́n wá, wọ́n dàbúlẹ̀ báyìí, wọ́n dàbúlẹ̀ báyìí, wọ́n sẹ́nu ọ̀nà sí. Sẹ́mi kí bá a ṣe wà ń bí ìṣẹ́rí pé orú mú wa ń bẹ̀, ṣùgbọ́n tí wọ́n ó fi AC sínú ẹ̀ o, oru ò ní mú yín. Wọ́n wàá fi àwọn bí bẹ́ẹ̀dì wọ́n ṣe mọ náà rí bí orí tébù yìí, wọ́n nà á lẹ̀ oníkálukú oní àkàn, oníkálukú wà ń bẹ̀. Ibẹ̀ yẹn lẹ́ lò sí púpọ̀. Tó bá ti di àsùbà, tá bá ti kí sọ̀látùl fájìrì tán, wọ́n mọ̀ ní ká máa palẹ̀ mọ́, à ń lọ Sáràfà. Ibẹ̀ ni wọ́n ti gbé wa, á lọ sí Àràfà. Má ṣe pójú mi dá o. Tán bá ti ló ti yá, ẹ dúró síbí o, bọ́ọ̀sì ó kó yín, ẹ tẹ̀ láwọn tán bá ń darí yín. Sòwò kó wa lọ Sáràfà. Tí a bá ti dé Àràfà, àsìkò tá a débẹ̀ sí àsìkò zuur ni. A kì í zúrì àtàsírì wa, a kì í ní méjì méjì papọ̀ lẹ́ẹ̀kan, kọ́sọ̀rọ̀ wa jama, a kì í papọ̀ lẹ́ẹ̀kan ní méjì méjì. Àràfà ń kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe ń bẹ̀ tí kéèyàn mọ bẹ́ẹ̀ lọ́nà. Àdúrà tí ò gbọdọ̀ mọ́ sí nínú àdúrà téèyàn ó ṣe láràfà òní la ilaha illallah wahdahu la sharika lah, lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Ó tún lè ṣàdúrà mi o. Mo wá ń rọ ẹnì kọ̀ọ̀kan wa, tó bá ṣe é ṣe, gbogbo ẹni tó bá fẹ́ máa pè wá, kó ti pè wá ká tó lọ Àràfà. Má jẹ́ kí rírìsífù kọ́ọ̀lù kó jẹ́ kásìkò yìí ò bọ́mọ lọ́wọ́. Àsìkò gbígbàdúrà tó bu àyà fún ìgbà tí yàn bá wà láràfà títí tóòrùn ó fi wọ̀. Ẹ jẹ́ ká fi bẹ̀ lọ́hùn, ká fi tọrọ àforíjì púpọ̀. Tí òòrùn bá ti wá wọ̀, á kúrò láràfà, wọ́n mọ̀ kó wa lọ sí Muzdalifa. Òòrùn lè wọ̀ ká má tètè kó wa, kò sí láì fi bẹ́ẹ̀. Ó dìpẹ́ lórí ìgbà tí arrangement bọ́ọ̀sì tiwa tó bá dé. So tá a bá ti kúrò ní Muzdalifa, tá a bá ti kúrò láràfà, Muzdalifa ni wọ́n kó wa lọ. Á lè wọbẹ̀ talẹ́talẹ́, ilé ó ti ṣú. Níta àkọ́kọ́ ṣe tá a bá ti débẹ̀ ní sẹ́yìn pàtì kì mọ́gíríbà àti ṣáì, á kì mọ́gíríbà àti ṣáì wà á kì pọ̀. So tí wàá bá á kì papọ̀ ńbẹ̀. Lẹ́yìn èyàn, kí láti wá ṣe? Á fẹ̀gbẹ́ lélẹ̀ ńbẹ̀, á sùn ilẹ̀ ẹlẹ́ ni. Òun ò ní tẹ́ǹtì, ìta gbansasa báyìí. Nígbà kan, wọn ò tiẹ̀ ní fún yín ní mọ́tírẹ̀sì gan. Bàbá kan níbàdàn náà, bàbá àfa wọn ò ní wọn ò dùn sí tó ń ṣẹlẹ̀ yìí. Mo ní kí ló dé sà? Ó ní mi ní wọ́n ṣe já bí ẹran léyà sábẹ́ bíríìjì. Mo ní iṣẹ́ àjì náà lè wá sí. Ó ní bó láwàá sùn náà? Mo níbi tá sùn náà nìyí. Ó ní kò sí tẹ́ni ẹ mú tẹ́ lọ́wọ́ ni. Mo ní ẹ tẹ́ lẹ̀. Ìgbà táwọn tó wá tẹ́ tẹ́ lẹ̀, dustbin kan wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Bàbá òun ò lẹ́ẹ̀kì. Mo ẹ ṣe sùúrù. Ṣùgbọ́n nísìnyí, ọ̀dà yẹn kó ti yàtọ̀, wọ́n ti ń tẹ́ mátrasì lẹ̀. Gbogbo yín kọ́ lẹ́rìí o, gbogbo yín kọ́ lẹ́rìí o. O lè má rí sáré pé o mú tẹ́ rẹ lọ́wọ́ tẹ́ kó o sùn. Ṣe rí ká sun oorun yẹn, ó dáa o. Kódà bẹ́ẹ̀ yẹn bá sun oorun 30 ìṣẹ́jú, Ọlọ́run máa ń fa àlùbáríkà sun oorun yẹn, yóò dàbí ẹni pé oorun 3 hours lèyàn sùn. Alimabit bí Muzdalifa, kéèyàn ó sùn, torí pé tẹ́ bá ohun tá a ti ń bá bọ̀, tẹ́ bá ohun tá a ti ń bá bọ̀, stress yẹn ti pọ̀ láti Mùnà. Wọn gbá sínú ọkọ̀ kó wa wá sí Àràfá, ẹ̀kọ́ láràfá, à ń bọ̀ wá sí Muzdalifa. Súnà ní ká sùn. Tá a bá ti wá jí ní Muzdalifa yẹn, á wàá tètè kírun àsùnbà wa awwal waqtiha. Tá a bá ti ilẹ̀ ò tí ì ní mọ́ tán, á kà àsùnbà. Tá a bá ti wá kí àsùnbà wa yẹn tán, wọ́n ń pè nǹkan ibì kan ní al-Mash'arul Haram. Ní àyè yẹn náà ni àyè gbígbàdúrà. Èèyàn wà máa bẹ lọ́hùn títí tílẹ̀ ó fi mọ́ dáadáa lẹ́yìn tí yẹn ká sùn bá tán. Ọ̀pọ̀lọpọ̀ alálàájì mọ̀ àsìkò yọ ọmọ rojọ́ bí kọ́ mọ̀ náà, bí kéèyàn ò rí gọ́ọ̀tù tútù báyìí, bí kéèyàn ìyìn tí ó máa ṣe káàkiri nìyẹn. Ṣé ẹni tẹ́ bá ti ká sùn bá tán ní Muzdalifa yẹn, ẹ̀bẹ̀ lọ́hùn títí tílẹ̀ ó fi mọ́ dáadáa. Nígbà lè bá mọ́ dáadáa, ẹ wá lọ san o. Òkòtẹ́ sàn náà lóòótọ́, àmọ̀ pé sùsẹ̀ àmọ̀ tó bá ní bẹ́sù ṣe ṣẹ̀ ọ́ tó náà ló ṣe lẹ̀ lóko, ṣùgbọ́n wọ́n kàrà sọ òkò kéékèèké báyìí náà lọ sà méje. Tó bá ti wá sà á láàárọ̀ ọjọ́ òun, ó ti ṣe déédéé ọjọ́ ọdún nílé. Nǹkan mẹ́rin la ṣe ń jọ náà.
Tá a bá rí mẹ́ta ṣe ń bẹ̀, kò sí láì. Alákọ̀ọ́kọ́ nú ẹ̀, àrọ́míyù, á lọ sọ òkú. Ẹ jẹ́ ká kó fún bẹ́ẹ̀ lọ́wọ́. Gbogbo casualties tó máa ń ṣẹlẹ̀ ọjọ́ yẹn ni sábà máa ń ṣẹlẹ̀, torí pé gbogbo àwa tá a lọ, nǹkan kan náà ní gbogbo afẹ́ ṣe ń jọ yẹn. Tí tàwáàfù, gbogbo akọ́lá tàwáàfù lẹ́ẹ̀kan náà, gbọ́n kálukú bá ṣe dé sí i. Ṣùgbọ́n a fẹ́ lọ sọ̀kò, gbogbo wa làwọn abẹ́ ìjọ náà. So ẹ̀kọ́ tó pọ̀ wà ń bẹ̀. Ẹ sá máa tẹ̀lé instruction tó bá ti fún yín. Tábà ẹ má ti lọ, ẹ dúró, kéèyàn dúró. Òkò yẹn tá a bá ti sá, á wà lọ sọ. Àsìkò tá a máa lọ sọ òkò yẹn nínú òòrùn ni àsìkò yẹn. Ẹ jẹ́ ká gbọ́ yé dáadáa. Mo rò pé wọ́n ń gbọ́ mi báyìí náà. Inú òòrùn náà máa ń lọ sọ òkò yẹn. Ẹni tó bá ní umbrella kó lò ó lásìkò yẹn tí òòrùn yẹn ò bá mọ́ládà. Ẹni tó bá láwọn glasses tó lè lò tó lè dí òòrùn yẹn tó bá ń wo ojú ẹ̀, kó lò. Ẹ sì avoid dídí ẹrù kankan lásìkò yẹn. Kò tí ẹ̀ sí wàhálà dì àbúyẹ tí ó sọ fún ọ, ọ sọ gbogbo ẹnu pẹ̀lú ògbọ́n náà, torí pé ibi tó ti lọ sọ̀kò sí ibi tẹ́ ẹ̀ ti ń bọ̀ ó nàṣẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyá mi ẹ̀gbọ́n ọ̀dà kò mọ̀ mi bá ń gbé àkúrú gbígbé kí ni àkòsí gbígbé o. Ẹ̀ sọ ọ́ lẹ̀ báwọn ẹ̀ jùlẹ̀, torí pé nínú hòtẹ́ẹ̀lì nínú Mínà, abẹ́ tẹ́ǹtì yẹn, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ máa sà lọ́nà yẹn ó wà ń bẹ̀. Each tent báyìí, freezer ńlá náà gbé síbẹ̀. Gbogbo ohun tó fẹ́ lọ máa dì yẹn ó wà ń bẹ̀. Lọ máa mú, lọ máa mú. Ẹlòmíì ó mú tán, yóò tún dì, yóò dì sínú àpá, ó mọ́, yóò tún gbé lọ́wọ́ lọ bí tó ti fẹ́ lọ sọ. Tó bá àwọn nǹkan báyẹn, mọ̀jà dára wa láàmú. Dókítà ti sọ ọ̀pọ̀lọpọ̀ fún wa lérí ẹ̀. Tí a bá ti fẹ́ lọ sọ òkú yẹn, a máa lọ. Tá a bá ti ń lọ, tó bá ti rí pé congestion fẹ́ wà níwájú táwọn èèyàn ń fún mọ́kòrí bọ ibi funfun yẹn o, jẹ́ káwọn èèyàn ó mú. Ṣé ẹ rí ibi tó dì papọ̀ yẹn, within 2 or 3 minutes, ẹ rí i pé yóò ti tì í. Ṣùgbọ́n àsìkò tó dín yẹn, mọ́kòrí bọ̀, mọ́kòrí bọ̀ bẹ̀. Tá a bá ti wá ń wọ bẹ̀, bẹ́ẹ̀ bá ti dé ibi tẹ́ ti sọ̀kò yẹn, ibi tẹ́ sọ lóko mẹ́ta nìkan yẹn: Jamratu Sughra, èyí tó kéré jù, Al-Wusta àti Al-Kubra, òní Jamratul Uqba. Èyí tó jẹ́ tó tóbi jù yẹn, nígbà tí mo tó nǹkan báyìí, èyí tó tóbi jù nìyí, èyí tó tẹ̀lé, èyí tó kéré nìyí. Ṣé ẹ ní ọjọ́ àkọ́kọ́ yẹn, á kọjá eléyìí, á kọjá eléyìí, àníjù. The last one tó tóbi jù tó kángun sọ́nà Mọ́kà, òun nìkan la máa jù níjọ́ ọdún yẹn. Tó bá fẹ́ jù ú nínú àṣì táwọn èèyàn máa ń ṣe ni wípé ẹlòmíì wà dúró ibẹ̀ nu lọ́ọ̀kan yóò tó bá jù ú, ó ti ní bí inú ring kan báyìí ni. Tókùtà yẹn ò bá ti bọ́ sínú ring yẹn, wọn ò ní count ọ̀. Tó ẹlòmíì, kìíní yẹn máa jáde, bàbá ti jù tó lẹ́mọ́ kìíní báyìí, ó lè ta òkúta yẹn padà inú bíi sáàkù ring kan báyìí tó wà ń bẹ. Ó yẹ kókúta rẹ yóò kó sínú kìíní yẹn. So ìdí nìyẹn tó fi jẹ́ wípé tẹ bá fẹ́ sọ òkò yẹn, ẹ gbìyànjú kẹ́ súnmọ́ bẹ̀, àwọn èèyàn ó pọ̀. Ṣùgbọ́n method tí wọ́n sábà máa ń lò ní pé naturally every year ló máa ń rí bẹ́ẹ̀. Ṣé ẹ̀kọ́ tó bá ní sáàkù nìkan n tó nípọ̀, o lè dúró ń bì, o lè dúró ń bì, o lè dúró ń bì, o lè dúró ń bì. Ẹ má jẹ́ òyà lẹ́nu bí ó ṣe ṣẹlẹ̀ nìyẹn o. Ẹ lọ mú tí mò ń sọ̀rọ̀ lọ́wọ́ o. Ojú kan ní gbogbo yẹn lọ bí sí ojú kan, àwọn àmọ́ tira wọn, má bá wọn dúró bò, wọ́n máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ ń bì, lọ dúró sẹ́gbẹ̀ẹ́ lọ́ọ̀ yẹn. Ọkàn tí wọ́n wà pé ó dúró bẹ̀ báyìí ni lọ́ọ́ mọ̀ sọ́ bẹ̀ báyìí, ó mọ̀ sọ́ bẹ̀ báyìí. So yóò rọrùn, kò ní ọkàn tó wà pé wáyé tẹ́yìn wá ń lọ ń tira yín ní bí ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn o. Every year bí ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Ọ̀ tẹ bá ti débẹ̀, kẹ́ rí pé ó pọ̀ jù bẹ́ẹ̀, ẹ dúró, ẹ dúró, ẹ débẹ̀ òwúrọ̀ àti díẹ̀. Make sure kó o súnmọ́ bẹ̀ dáadáa, ó láǹfààní àti Allah akbar, Allah akbar, Allah akbar. Tó bá ju méje nǹkan, tó bá fẹ́ padà sẹ́yìn láéláé, ò lè padà, ò lè gbàgbé mọ́, wọn ò ní jọ padà, torí pé ibi tó fẹ́ gbà padà yẹn gan ti dí. So ọ wà máa lọ wájú, wọn ò mọ darí ẹ̀ lọ gbà wájú. So wá rí wájú tó fẹ́ lọ gbà yẹn, má lọ o, dúró di ẹni tó mọ̀nà. Lọ dúró de ẹni tó mọ̀nà níwájú. Ọba ti sọ tiẹ̀ tán, lọ dúró wájú di àwọn tó mọ̀nà tẹ́ ẹ̀ jọ ń lọ, nítorí pé kò sí béèyàn ṣe mọ̀nà tó, béèyàn sọ̀rọ̀ èèyàn sọnù o. Ibi téèyàn ń lọ rèé, wọ́n wá ní kéèyàn máa lọ straight bá kọ́ lọ gbà á, kọ́ lọ gbà á, kọ́ wá lọ já sí àyè ò sọnù, àfẹn tó bá mọ̀nà.
Téèyàn bá ti jù yẹn jọ náà, ọ́ sá manage tẹ́ fi padà wá sí abẹ́. Ìrìn yẹn ó pọ̀ o, ìrìn yẹn máa pọ̀ gan kéèyàn tó padà dé abẹ́ tẹ́ǹtì. Tó bá tó wá padà dé abẹ́ tẹ́ǹtì, ẹlòmíì ọba tún ṣìnà, kò ní mọ bí tẹ́ǹtì tó ti jáde mọ́. Lẹ́rẹ̀ẹ́ lómi lábẹ́ tẹ́ǹtì wọn náà, bàbá èwo lélẹ̀ wọn náà, wọ́n ṣìnà ní o, ẹ sá fún wọn lóúnjẹ títí alẹ́. Ara àwọn èèyàn wọn, wọ́n dá àwọn ẹlòmíì dúró sí abẹ́ tẹ́ǹtì mi ni wọ́n mọ tẹ́ǹtì wọn. Gbìyànjú kó o ní nǹkan tí wọ́n fi máa dá ọmọ. Sòtọ́ bá ti ju èyí ní àkọ́kọ́ ọjọ́ òun, wá fa orí, kó o fa orí, ó di ẹlẹ́ẹ̀kejì. Ẹ̀yin obìnrin, ẹ̀ ara gé díẹ̀ níbi ìròyìn ègé rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan téèyàn ó ṣe, á pa ẹran wa, á pa ẹran. Ẹran tó pa yìí kò ní ìdíkọ́ ọmọbẹ̀ lọ́wọ́, o ti sanwó, wọ́n á fún ọ ní rìsíptì pé o ti paran. Ẹlẹ́ẹ̀kẹrin, òun náà ni tàwáfùlì ìfábọ̀. Òun ni pé a máa kúrò ní Mùnà, á lọ sí Mẹ́kà, á lọ ṣe tàwáfùlì ìfábọ̀. Ṣùgbọ́n eléyìí máa ń ṣòro ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn alálàájì, wọ́n máa ń dá àwọn èèyàn wọn padà sí Mùnà ni wípé ẹja padà sí Mùnà. Tó bá tún dijọ́ kejì, á tún lọ sọ òkú. Ṣe rí tíjọ́ kejì yẹn, mẹ́ta lẹ́wàá sọ, ó máa jẹ́ 21. Ẹ wàá bẹ̀rẹ̀ láti ibi kékeré, ẹ sọ méje, ẹ ṣàdúrà ń bẹ̀. Ẹ tún lọ síbi ẹlẹ́ẹ̀kejì, ẹ sọ méje, ẹ ṣàdúrà. Ẹ lọ bí ẹlẹ́ẹ̀kẹta, ẹ sọ méje, ẹ ní ṣàdúrà ń bẹ̀ láti avoid congestion bẹ́ẹ̀. Ẹ máa lọ sí, ẹ ti gbàbẹ̀ lánàá, lẹ́nìí ó ṣe kẹ́ ẹ mọ̀ náà, ẹ gbàbẹ̀, ẹ tún padà sábẹ́ tent. Tó bá tún àwọn yẹn ní àyàmú tashrik. Tó bá tún di ijọ́ kejì, ẹ tún ṣe the same thing. So ti wà báyìí. Ṣùgbọ́n tó bá darúgbó tó dàgbà, tọjọ́ àkọ́kọ́ yẹn ni dandan. Ìjọ́ kejì àlìbáṣe, ìjọ́ kẹta yẹn àlìbáṣe. Tó bá ti di ìjọ́ kẹta, ẹ wà kúrò ńbẹ̀ before kóòrùn tó wọ̀. Tóòrùn bá ti lè wọ̀ mọ́ bá yín ní Mùnà, tẹ́ ẹ̀ kúrò ńbẹ̀, ẹ dúró dijọ́ kẹrin o. So tó bá di dijọ́ kẹrin, ẹ tọ̀rọ̀ sọ̀kò mi, ẹ wà máa lọ sí Mọ́kà. Bẹ́ẹ̀ bá dé sí Mọ́kà, ẹ wà lọ sí tàwáfù ìfádọ̀. Ìyẹn orígun ni, bẹ́ẹ̀ yóò bá ṣe èyàn ṣe ájì. Ẹ lọ ṣe tàwáfù yẹn. Tẹ́ bá ti wá parí tàwáfù yẹn, ìyẹn ò ní ìdígbà ìjọ kankan bẹ̀. Ẹ dẹ̀ ní ṣe Sàfà àti Márùwà. Tẹ́ bá ti parí tàwáfù ìfádọ̀, gbogbo ẹbí sì ti parí. Ẹ padà sí hòtẹ́ẹ̀lì yín, ẹ wọṣọ yín. Àtìgbàdẹ́ ti sọ òkúnjọ ọdún yẹn gan lẹ ti lè wọṣọ yín, lẹ ti ṣe tó wù yín. Bẹ́ẹ̀ mú ìyàwó lọ gan, nígbà tó bá ti parí tàwáfù ìfádọ̀ ní Mọ́kà yẹn, o lè súnmọ́ ìyàwó ẹ̀. Ṣùgbọ́n gbà tẹ wà ní Mùnà tẹ́ ń sọ̀kò yẹn, ẹ lè wọṣọ, ẹ lè ṣe ẹ̀mí, ṣùgbọ́n o lè súnmọ́ ìyàwó ẹ̀ o. Ó dìgbà tó bá tó ṣe tàwáfù ìfádọ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká kíyèsí. Bàbá ti ṣe yẹn tán, iṣẹ́ ti parí, àmọ́ retí jọ́ tí à ń bọ̀ nílé. Tó bá ti wá kú ọ̀la tá a wà lé, á ṣe tàwáfù wàdà, á lọ dágbére. Tá a bá ti ṣe tàwáfù yẹn, ìyẹn tó mọ̀ pé jọ́ yẹn là ń kúrò mbẹ̀. So á dẹ̀ tẹ̀ lọ́hùn. Gbogbo àwọn àyè àdúrà yẹn, ẹ jẹ́ ká lò dáadáa, ká fi bẹ̀ lọ́hùn. Eléyìí ni àlàyé iṣẹ́ hajj yẹn ní sísẹ̀ntẹ̀lé. Níparí, àwọn àṣírí táwọn yẹn sábà máa ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ti jáde nínú ọ̀rọ̀ tí mò ń sọ. Màá wá mú méjì wá láti fi kásẹ̀ rẹ̀ ńlẹ̀. Ẹlòmíín bẹ tó bá fẹ́ lọ hajj, yóò lọ yẹ̀ wò pé sọ́lọ́ ń pè wọ́n lọ́dún yìí, àbọ́lọ́wọ́ kò sọ́nà dáa, àbánú àbọ́nà dáa. So gbogbo ẹni tí bá ń ṣèyún, Ọlọ́run ò ní gba hajj rẹ̀ o, kódà bó padà lọ, torí pé kò gbára lọ́lọ́run yẹn. Àwọn tó lọ béèrè lọ́wọ́ wọn, àwọn hajj wọn ló lọ. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn adúpẹ́lọ́dọ̀ Ọlọ́run, dáwà súnà ó ti pa tó pọ̀ rẹ̀ nílẹ̀ Yorùbá. Èmi sì gbọ́njú mọ́ nídìí ẹ̀ ṣe gbígbọ́njú, kò tí ì pẹ́ náà nígbàdàn bíi náà ni. Bàbá wa náà fẹ́ lọ sí hajj lọ́dún náà, wọ́n kọ́kọ́ tàwáàfù lé lẹ́ẹ̀méje. Ẹ̀ àdìgbà ẹ̀yìn náà tún wá fi rìn jáde mú láì jẹ́ pé igbó orò àdúgbò ló ṣe jẹ́. Sọ gbogbo èyí ò tiẹ̀ sí máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n kò ṣàdédé kúrò ńlẹ̀ o, dáwà súnà ní o, dáwà súnà ń lọ pa gbogbo nǹkan yẹn rẹ o. So mo nígbàgbọ́ pé ẹ̀yin ò ní fẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ rìn jáde nínú ilé o, ẹ̀ sì ní tàwáàfù lé lẹ́ẹ̀méje kó tó di pé ẹ̀jẹ̀ gbogbo ìyẹn àwọn àṣìṣe ni. Bákan náà, tá a bá ń lọ sí Mọ́kà, èyàn ń ṣàdúrà Mọ́kà o, bídíà rárá o, wọ́n ń ṣàdúrà Mọ́kà rárá o. Àmọ́ ẹni tó bá fẹ́, tó bá ti rìn àjò dé, ó lè invite àwọn èèyàn kó fún wọn lóúnjẹ, kó fi dúpẹ́ kó ń dé láyọ̀.
Àríyìn ṣe sí àwọn sálà, ṣùgbọ́n kì í ṣe dandan, kì í ṣe dandan. Ṣùgbọ́n tá a bá rẹni tó bá ṣe, àlebá rí bí fi há, àlebá rí bí kan fi há. Sọ̀kọ́lọ́wọ́n bá subhanahu wa ta'ala, sọ̀kọ́lọ́wọ́n bá kọ́ látó bẹ̀rẹ̀ kí ó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Iṣẹ́ hajj, Ọlọ́run ọba ní máa ṣe nírọ̀rùn o. Èèyàn lè plan pé èèyàn fẹ́ ṣe gan, kéèyàn má lè ṣe. So gbogbo àwọn tí lọ́nà kan àbí ọ̀nà míì tí wọn ò ríṣẹ́ hajj tọdún yìí ṣe, kí wọ́n gbà pé bọ́lọ̀ ń ṣe ní kó wáyé nìyẹn o. Sọ àwọn tá a dúró yìí náà, kọ́lọ̀ kó ṣe rọrùn fún wa ní o. Ẹ̀jẹ̀ ọba tí ìdẹ́ ọ̀hún kò tí ì lè fọwọ́ gbáyà kó ń ṣiṣẹ́ hajj o. Ẹlòmíì ò dé airport kankan, ó kàn ṣẹlẹ̀. Wọ́n lè ní kinní kan, orúkọ rẹ̀ kan takora wọn. Wọ́n lè ní sísítẹ́ẹ̀mù ṣe kinní kan kò jọra wọn. Wọ́n lè ní nọ́mbà kan, sísítẹ́ẹ̀mù gbé jáde. Wọ́n ní kó ṣe sùúrù, wọ́n mọ̀ yanjú ẹ̀. Tán bá ti ní o ṣe sùúrù, wọ́n mọ̀ yanjú ẹ̀. Táwọn tẹ̀ jọ ń lọ ti lọ, ó parí nìyẹn o. Tó o bá tún lọ bá àwọn òní àwọn tá a bá yanjú ilé tá à ń ṣe lọ́wọ́, àmọ́ àwọn lọ́mọ́nu. So kọ́lọ́n kó ṣàánú wa, kó sọ wa ń bẹ̀ o. So gbogbo àwọn tí wọn ò láǹfààní àti lọ lọ́dún kàn ṣe sùúrù o, ó ní tọ́lọ̀ fi ṣe o. So abẹ́ Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n ọba kó gbà níjọsìn lọ́wọ́ wa, ó sì má dàálù wa láyà. Rahmati iya arhamar rahimin. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Allahumma amin.
Wa alaikum salam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khair. Abi Allah subhanahu wa ta'ala, àwọn afáwà àgbà tí wọ́n dá wa lẹ́kọ̀ọ́.
Ẹ má sọ pé àfa.